Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
On the 30th of September 2025, we decided to go to Ìlàjẹ. Ayé Màfúgè àwáyé, èyí ni nǹkan tá a bá pàdé nígbà tá a débẹ̀. Ẹ tẹ̀lé wa ká lọ.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Ó ti kú ẹ̀yẹn.
Ẹ kàn ti kún. Ẹ jọ̀ọ́, ẹ bá mi open lẹ́gùn.
Ṣé kò lè sá lọ mọ́ wa lọ́wọ́? Ẹ jọ̀ọ́ o. This is ẹlẹ́gùngùn àbí?
Lẹ́gùn.
Lẹ́gùngùn.
We call it crocodile.
Ṣé bọ́ sọ pé ìrù rẹ̀ ọ̀bẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Ok, eléyìí ò tí kú o.
No, that one is not that.
Ok, ọ̀gá, ẹ̀yin lẹ pa?
Èmi kọ́ mo pa o.
Ta ló pa?
Ọ̀gá yìí ló gbé.
Kò sí bí báyìí.
Kò sí bí.
Eléyìí ò tí kú.
Ní kò tí kú.
Méjì ti kú o.
Eléyìí ti kú, bọ̀ ńlá yẹn ò tí kú.
Èló wá ní ẹlẹ́gùngùn eléyìí tẹ́ bá fẹ́ tà? Èló ní ẹlẹ́gùngùn eléyìí tẹ́ bá fẹ́ tà?
Ah, tó bá fẹ́ tà bó ṣe wà yìí, á wọ 70,000.
Ṣé bí àwọn kan sọ wípé irú rẹ̀ wọ́n ní àdá ni, wọ́n ní idà ni?
Kì í ṣe lè ní idà. Tó bá jẹ́ àlépa ń sìn, àlépa tó máa ń na èèyàn yẹn, inú yẹn ó máa ń gé èèyàn dáadáa, but irú eléyìí báyìí ṣe kò kí máa gé èèyàn.
Ṣé mo lè fọwọ́ kàn?
Ẹ lè fọwọ́ kàn.
Ṣé kò lè gbórí wá? Ó kẹ́ ti.
Ó tẹ̀fọ́, mo fẹ́ pé gan fún rẹ̀ ọ̀nà rẹ̀ gangan tẹ̀.
Ah, ok, ìpẹ́pẹ́ ara ẹ̀yẹ ni wọ́n á kúrò.
Tó bá ti gbé sínú omi gbóná, wọ́n á fi àdá àbí ọ̀bẹ, wọ́n á fi wá ìpẹ́ ara ẹ̀.
So ara àwọn nǹkan tẹ́ mọ́ pa níbí báyìí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ojoojúmọ́ lẹ mọ́ pa?
Kì í ṣojoojúmọ́ o.
Torí ẹni yìí sọ fún wa lẹ́ẹ̀kan wípé wọ́n ń gbé bọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe bí nìkan ló ti ń pa, tó bá pa ń bì míì tó wọ́n á gbé wá síbí báyìí, but at least a week wọ́n máa ń pa bí ẹ̀mẹ́rin, márùn-ún, ẹ̀mẹ́rin, mẹ́ta, mẹ́rin ṣá.
So ṣé kí n sọ pé Ìlàjẹ ayé máa fùgè? So oúnjẹ yín máa ń dùn bí báyìí. This is one of the best food. So báwo wọ́n á gbé sínú omi, wọ́n á bọ̀ ọ́, wọ́n á jẹ ẹ́. So ó dùn jẹja lọ.
Ah, ó dùn jẹja lọ o.
Bíi ti báwo?
Ah, bó ṣe wà yìí, ó ní bí ẹja lára, ó dẹ̀ ní ẹran lára. Tẹ bá wo ẹran ẹ̀ bó ṣe wà, ó white, ẹran ẹ̀ dùn gan, ó dùn gan lẹ́nu.
Tí a bá fẹ́ rà báyìí sí, ta ni ó máa bá wa sí?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọwọ́ ẹnìkan ti rà, sí ọ̀gá ẹ̀ lọ́rọ́ wá kó wá gbé.
Ok, kékeré yìí nǹkan.
Méjèèjì náà lọ́ra.
Ooo, àwa ò bá dẹ̀ rà o. Àbálọ̀ bó ṣe wà, bó ṣe wà, àwọn míì lè fi ṣe party.
Ẹ̀gbọ́n o.
Ó tó ṣe party.
Àbí mọ́mí àta. Pè nọ́mbà ẹ̀ náà, pè nọ́mbà ẹ̀ náà.
But ṣé àwọn ló mú?
Oyin gàgà ló ń fi pa ilé o.
Ok, nǹkan kan wà, àwọn ló mú eléyìí.
Ó ní ẹ̀wọ̀, ó ní ẹ̀wọ̀ tó máa fi máa ń pa.
Kí làwọn ìlà kọjá tẹ mọ́ ń rí tẹ bá fẹ́ pa kínní? Ó ṣòro pa àbòdó ìsà àti pa.
Tó bá jẹ́ pé ẹ̀wọ̀ ló mu, ó ṣòro pa o, ó ṣòro ó di o. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá ṣáà ti target ẹ̀, tẹ bá ti lè di ibi báyìí mú, tẹ bá ti di ibi báyìí mú, so agọra ẹ̀. So láti gbà yẹn, ẹ wá fi igi ẹ fi sí lẹ́nu àbí kẹ́ fi okùn bọ́n ṣe fokùn sí báyìí, ṣe rí báyìí sìn, ẹ di ẹnu, tẹ bá sì lè di ẹnu, ẹ di àwọn apá àti ẹsẹ̀ méjèèjì, ẹ di sẹ́yìn. Ó tán
Ẹ gbé kámẹ́rà sí kámẹ́rà kan rí pé kò tí ì kú.
Kò tí ì kú.
So tẹ bá túlẹ̀ báyìí, ó lè máa sá lọ.
A sá lọ o, a sá lọ o.
Yóò máa sá eré gidi lọ.
A eré ńlá ni o, a lè bá o, a lè bá sẹ́.
Ẹ ní kíní ìyá mi.
Ah, ó sáré gan o.
So ni wọ́n pè ní ẹlẹ́gùngùn. So I can call it crocodile.
Crocodile, bẹ́ẹ̀ ni sà.
Ok. Ṣé kò kí ń da ọkọ̀ ojú omi nù?
Kì í ṣe lè ló máa ń dànù.
Èwo ló máa ń da ọkọ̀ ojú omi nù?
Ọ̀nẹ̀ ọ̀nẹ̀.
Náà ni crocodile, ọ̀nì ni crocodile.
Ńlá yẹn.
Hippopotamus, erinmilókun nìyẹn. Hippopotamus òun ló máa ń da ọkọ̀ ojú omi nù. Ìlàjẹ ayé màfúgè. Ṣé gbogbo nǹkan tẹ̀ ń jẹ́ lu yín rè? Abájọ tẹ mọ́ fi last longer. Ah, so bí wọ́n ṣe wà yìí, èèyàn gbọ́dọ̀ fọwọ́ kẹnu ẹ o.
A gé ọwọ́ ẹ ni.
Ṣùgbọ́n kò ní agbára ìyanu tó agbára ìpa eyín dé.
Ó ní o.
Rárá. Tí ẹ bá fi nǹkan kékeré mu ní ẹnu sellotape, kò lè yà.
Kò lè là, kò lè là.
Agbára panudé ló ní.
Bẹ́ẹ̀ ni, kò ní agbára láti lanu.
Agbára panudé yẹn ló ní, ó lè panu nǹkan dé pa.
Bẹ́ẹ̀ ni.
So bó ṣe wà ní ìsàyè pé táwọn kan bá fẹ́ rà tán bá fẹ́ máa sìn yẹn lè ta fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn míì lè sìn bí ọ́fíìsà ń sìn, wọ́n lè sìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó lè sìn wọ́n dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn kàn mú akọ àtàbọ̀. Ẹ̀yà ẹ dódódódódó.
Mi èyí
Bá mú fóònù mi.
Ń bẹ̀rẹ̀ sí bọ̀kẹ́.
Lọ́ọ̀lì.
Mo fẹ́ ta ni o, 200,000.
Yeah.
So ọrùn tẹ́ ń sọ yẹn ni o, but kò lágbára kankan àti control kankan mọ́.
Bí a ṣe di apá àtẹsẹ̀ yẹn, kò lágbára mọ́.
Ok, ṣé kò lè yí ara báyìí?
Lè yí, kò lè yí.
Kò lè yí.
Kò lè yí.
Ó tó òun bó ṣe yà bí ìbá gbé wa lọ.
Kí lẹ pé?
Ṣé pẹ̀lú okùn yóga ká yìí?
Bó ìbá ti dì í bí ẹ̀hán mákíní bó ṣe yà bá kẹrìn ọ̀yá lọ. Bí ò bá dì Òun gan ló máa ń lágbára jù.
Tó bá di lóru tán bá táì kíní.
Ọ̀sán báyìí sì ó máa dúró síbì kan kò ní dá.
Kí ló tó máa fi lágbára lóru?
Òun ló máa ń rí họ. Àwọn tó ní gágá.
Ok. Bí ìgbà tẹ́ ń sọ yẹn ni o. Ah, gbogbo àwọn kinní yìí tí kì í.
Agbára ènìyàn ṣe bá ti lè jí bẹ́ẹ̀ mú. Kò lágbára mọ́.
Ọrùn yẹn lágbára.
Ọrùn ẹ̀ lágbára ẹ̀. Tẹ bá ti lè dì mú bẹ́ẹ̀ kò lè ṣe nǹkan kan mọ́.
Ṣé bí àwọn ẹ̀pẹ́ sọ páwọn làwọn ẹlẹ́ja ju ẹ̀yìn ìlàjẹ lọ ni?
Àti ìlàjẹ́lẹ́jà jẹ̀pẹ́ lọ o. Ọ̀sà ní ti àwọn ẹ̀pẹ́ láǹgbàṣà. Ebi bá ń sìn á ní ọ̀sà dẹ̀ ní òkun. So ìlàjẹ́lẹ́jà ju ẹ̀pẹ́ lọ.
Eléyìí ò lára, eléyìí ti kú ti
Ẹ ó ti kú, kékeré yẹn ti kú.
Wọ́n ti fi nǹkan
Ẹ wọ́n ti fi gaga, wọ́n ti fi sọ́.
Ẹ̀yà ẹja ló náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò lè gbé ìyẹn sókè kó fi nà yẹn? Ah ah. Ó wá tíìk. Wọ́n dẹ̀ sọ pé wọ́n fi rù yẹn bẹ́yẹn. Kí o ṣe lè wọ́n fi rù bẹ́yẹn. Tẹ́ bá tú okùn yẹn lẹ̀ yọ japa.
Ah, tó bá túlẹ̀ bó ṣe wà yí a lè bá ọ, ó ń sáré gan o.
Àbọ̀ táwọn yóò fi àbíṣe àyàdì àbíṣe gbogbo àwọn yóò fi pa.
Tó bá ti wọnú gbé yóò lọ nìyẹn.
Ẹ̀sà tá bá túlẹ̀ bó ṣe wà yìí, gbogbo àtàwọn àmì bá a lè pa. Because tá bá kàn fi gìnà lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mejì kò lè kú, á lọ. Tá bá kàn fi gìnà bẹ́ẹ̀ kò lè kú. Láì jẹ́ pé bóyá àyàfi bóyá tẹ bá fi àdá bẹ́ tẹ bá fi bẹ́ẹ̀ ń di ikú yẹn tó bá wọlé, nǹkan ta lè fi pa nìyẹn bọ̀ láì jẹ́ bẹ́ẹ̀ a kàn fi gìnà á lọ.
Àwọn ọmọ ronú báyìí pé ah, òun padà bọ̀ sọ́wọ́ ọmọ Nàìjà.
Bẹ́ẹ̀ni.
Òun padà bọ̀ sọ́wọ́ ọmọ Ìlàjẹ. Òun gan fúnra bá ṣe ń pe àyè màfúge inú rí ò lè dùn. Torí ó ti dẹran ọbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kí náà fi ẹ̀jẹ̀ wà lẹ́yìn ẹ̀ tí kí ni ẹ̀.
Gàgà ló fi sọ.
Ó tó fi kọ́ gàgà yẹn ni. Ókè gàgà yẹn ló mú un.
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé eléyìí báyìí ń sìn kékeré yìí gàgà ló fi sọ lórun, but eléyìí báyìí sìn ẹ̀wọ̀ ló fi pa. So ẹ̀wọ̀ ẹ̀ wọ́n ti gé okùn ẹ̀wọ̀ yẹn lélẹ̀, okùn ẹ̀ nìyẹn. So ẹ̀wọ̀ yẹn wà nù ẹ̀ báyìí sìn, but kó tó di pé wọ́n á lè lọ dì bẹ́ẹ̀, wọ́n kọ́ fi gàgà wọ́n fi sọ okùn ẹ̀wọ̀ yẹn lélẹ̀.
Ókè Troy yẹn ló mú. Ṣé Troy ló mú náà ni pẹ̀lú ìwọ̀?
Ó ní bọ́n ṣe máa ń tọ́, ó ní bọ́n ṣe máa ń dẹ́. So tó bá ti di try sí ìdí ẹ̀wọ̀ yẹn, wọ́n á fi ìgbín àbí ekun, ìgbín àbí ekun, wọ́n á kì í bọ ẹ̀wọ̀ yẹn. So wọ́n á kàn wá gbé síbì kan. Àì tó bá rí ilé ẹ̀ yẹn ló máa ń fast jù. Tó bá rí ilé ẹ̀, wọ́n á kàn gbé sẹ́gbẹ̀ẹ́ ibì kan, wọ́n á fi ewé kan lẹ̀, wọ́n á gbé kinní ẹ̀ sí lórí. So ìgbà tó bá máa jáde báyìí, tó bá ti rí, á kàn á mí direct ni.
Ooo, ilé ọba kò bá nílé lọ mọ́.
Tó bá ti ní ẹ̀wọ̀ yẹn máa kọ́ nú. So tẹ̀wọ̀ yẹn bá ti kọ́ nú, ó tán nìyá kan máa wòran ni.
Ibẹ̀ lèyẹn máa bá.
Ibẹ̀ la máa bá.
So ẹ bá bá ń sìn báyìí, tó bá débẹ̀, kò ní ìdí pé yẹn ṣe ń ṣe wàhálà mọ́.
No, tẹ bá débẹ̀, bó tó bá yẹ pé èèyàn tó ti ń pa dáadáa, ẹ lọ wá igi tó bá go, tó bá ní brush. So ẹ kọ́kọ́ fi húkú bí ọrùn ẹ kó tó di pé ẹ̀yin máa dì í mú. So àbí kẹ́ fi húkú ìdí ẹ̀ yẹn kó tó di pé ẹ máa dì í mú. But ẹ kàn lè lọ bẹ̀ kẹ́ sọ pé ẹ fẹ́ dì í mú o, because òun náà máa aṣàkitiyan o. So ẹ kọ́kọ́ fi igi yẹn, ẹ fi húkú ibì kan, ìdá ọrùn àbí àgọ́ àbí ibi ìdí ẹ̀ yẹn. So kó tó di pé ẹ wá di ibi bàá mú, tẹ bá ti lè di ibi bàá mú, kò lágbára mọ́.
Tẹ́ bá lọ gbélé sínú mọ́tò pé èèyàn ń gbé travel lọ síbi irú kíní tó kún ọrùn ẹ̀ bá fi lè lọ tú lẹ́yìn búùtù.
Nǹkan tó ṣẹlẹ̀, ẹ tún di eléyìí, ẹ tún di eléyìí, ẹ dì í pẹ̀lú.
Ibi ìbàdí ò bá ti tú, ibi ò bá ti tú.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Tó ní kó máa dé mú, máa wá igi kan tó máa fi ṣe bí mọ́lẹ̀.
Ẹ ti ṣetán sà.
Ok, ẹ a ti ṣe tán ti wà, a ti ṣe tán ti wà. Àwọn kan béèrè ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ẹ̀yin lẹ fẹ́ fọ̀kadà gbé.
Ẹ wá kó owó interview.
Owó interview. Bó ṣe máa rí nìyẹn, ayé ẹ̀ máa soft díẹ̀.
Ah, ó soft, ó soft. Tẹ bá ti lè bó gbogbo ara yìí, ẹran ẹ̀, gbogbo àwọn ilé, tẹ bá ti bó àwọn ilé sọnù, gbogbo ilé tó kù ó soft. Ẹ ó soft, àwọn ilé soft. Tẹ bá ẹ fọwọ́ kàn báyìí sìn, ìdí nìyẹn tí mo sọ pé tó a bá tú báyìí, tá a bá kàn sí aládàá kò lè wọlé.
Dàdá ò lè wọ àfi tó bá jẹ́
Tẹ bá target ikú ẹ̀, ó tán. Tẹ bá target ẹ̀ báyìí.
kò dẹ̀ rọrùn nǹkan téèyàn ṣe fẹ́ tó fẹ́ pa lórí eré.
So ìbọn lè mú.
Ẹ, ìbọn mu, ìbọn mu.
Ó tiẹ̀ lè já ń pátá ẹ wọ́n bó ṣe wá gentle kalẹ̀, kì í dẹ̀ ṣe nǹkan tó gentle o.
Ah, ó stubborn gan o, ó stubborn o, ó stubborn o. Stubborn.
Ok, sọ́kọ̀ ojú omi ti yín nìyẹn. Ok, ẹ bá rọra mà, mọ́mì, ká rọra o. Ah ah, wọ́n fẹ́ wa ọkọ̀ ojú omi. Ah ah. So ẹ̀yin lẹ́ni yẹn àbí? Ẹ ṣe da omi inú ẹ̀ nù, omi inú ọkọ̀ ojú omi yẹn ṣe dànù àbí kò ṣe dànù ni? Ọ̀yà, ok, ẹ gbẹ́ dànù.
Onímọ̀kítè. Ó mú mọ́kítè.
Ṣé kò lè ṣubú bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn? Ẹ ah ah. So tá a bá nídìí original ògógóró, ibi tá a ti lè rí rèé.
Mẹ́mi tẹ̀ wá láìpẹ́. Ẹ̀rí tí mo ṣe máa rà mí ṣe sórí kí n lọ rà á.
Ok, ṣe ìyẹn lè jọ yín lórí ọkọ̀ ojú omi bẹ́ẹ̀ yẹn? Ṣé mi?
Ṣé kí n mọ̀ bọ̀?
Ṣé ọ̀yà máa bọ̀, ẹ wà wá báyìí, ẹ wà wá báyìí.
Èmi tí mo bẹ̀rù odò.
Ẹ náà kò sí nǹkan tó máa ṣe fún ẹ.
Ẹgbà fóònù ẹ̀
Ọ̀yà.
Ṣe
Ìwọlé ò ló ṣubú, wọlé, ìwọlé ò ló ṣubú ẹ́ rárá. Nothing go. Ah, ẹ wọ́n mi mọ̀ ṣe wà. That's why I like your culture. Ah. Ah.
Ó yá, gbé wá, gbé wá, gbé wá.
No, kò sí kankan tó máa ṣe. Omi yẹn jìn.
Ó jìn o. Àwọn omi tán, àwọn ibi tán ti ṣe títì lélẹ̀, àwọn ilẹ̀ tán kó.
Òkè iyẹ̀pẹ̀ tí wọ́n kó.
Wọn ló fi fill.
Òkè ilẹ̀ ló wá ṣẹ́ wáyé.
Ok, omi yẹn lọ sẹ́ wá bí. Bọ̀ ẹ ṣe bọ̀ tí ọkọ̀ ojú omi rẹ̀ máa ń dànù.
Irọ́, bí ọba ṣe ń lọ kò ń dànù, tábà tẹ̀ kún kò sí any wave tó lè ní zinc.
Ṣọ ilé dáa ju ní ẹ́ńjìn yẹn lọ.
Ah, ó dá, ó dá, ó dá, ó dá, ó dá, ó dá, ó dá.
Irú eléyìí kan wà tó máa ń fi ẹ̀rọ ọlọ́ta òun náà fi máa ń wọ́n drive ẹ̀, ẹ̀yìn òní yẹn.
Ah, ní ìyẹn o.
Ok.
Ibi tó bá jìnnà, àwọn tó ń kọ́ ẹ̀rùn yẹn òun ló ní.
No, ẹ̀ tí mo ẹ̀rọ tó fi máa ń grind àti.
Ẹ̀ náà mo mọ̀.
Mommy, I just like you.
Ẹ̀yin náà lè wakọ̀ báyìí.
Mo lè wọ́n ọmọ lajẹ́ mi, I'm from Ìdí Ọ̀gbà.
Okay, you are from Ìdí Ọ̀gbà.
I'm from Ìdí Ọ̀gbà.
Mọ́mí, ẹ lè wẹ̀ odò.
Ah, kí ló dé?
Tẹ́ni tí bá ṣẹlẹ̀, ẹ lè wẹ̀.
Ah, kí ló dé? A lè wẹ̀, àti bẹ́ẹ̀ èèyàn ń wẹ̀ ní òkun náà. Tọkọ bá tẹ̀ nínú òkun, èèyàn máa wẹ̀.
Okay. Ah, that's good. But kíní yìí tí máa fẹ́ kọ, ó ṣòro kọ.
Kò ṣòro tó bá ti ní life jacket.
Èèyàn kọ́kọ́ mọ̀ fi kọ́.
Ẹ o lè jòkó sọ́kọ̀, a máa wà ẹ́ ìgbà tó bá gbé wa, a máa wà.
Kì í bẹ́ẹ̀ ṣe tọ̀ yẹn yà mí lẹ́nu. Tẹ̀ tọ̀.
Ó ní mo ti máa ń tọ́, ó ní mo ti máa ń tọ́.
Oní bá ṣe máa ń tọ̀. Mọ́mí, kò síbi tẹ̀lé wa kíní ìdè.
Kò sí o, kò sí, kò sí.
Ní kíní àṣàjùjọ láì mo mi wà lọ sáà.
We are from here drive go Arugbo. We get road wey be say yes na we get road wey be say you go pass here reach Arugbo.
With this one? With this small one.
Yes na. Some Arugbo people dey come here come dey kill crayfish na, kill fish na.
Okay, fish dey inside water.
Na black fish.
Bẹ́ẹ̀ yóò kí n pa fish bí wàá.
You know me.
Ẹ ráyè gbogbo yẹn.
Ráyè.
Ògógóró ti gbà lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká lọ mú ògógóró.
Abẹ́rẹ́ ọmọ báyìí láti fẹ́ fún wa ní
Ma.
Ọbẹ̀ wo bẹ́ẹ̀.
Ẹ káàárọ̀ màmá o. Mo kí yín o madam. A kí yín máa o.
Ẹ̀hẹ̀, ẹ lọ mọ̀ gbá o. Ibi báyìí kò sómi bíbà ń jọta wá.
Because of the rain na.
Okay. In my journey to the world. Hey, ẹ ti ń ṣe ògógóró yín. Ẹ kú iṣẹ́ o. This is ògógóró àbí? Ẹmu. You call it ẹmu? Àbí you call it ògógóró? Okay, you don't hear Yoruba. You don't hear Yoruba. But you hear English now. Okay. Where is ògógóró sef? Okay, na pami still dey there. Okay. Okay. A fẹ́ mọ aláìkí iṣẹ́ yín. So àwọn òbẹ̀ ṣe máa ń ṣe àwa bíbá ní last week. A tún wọ ọkọ̀, a fẹ́ wọ ọkọ̀ ojú omi yín lọ́jọ́ yẹn, àráyè wọ̀. Àwa ní madam nǹkan, wọ́n ní madam àtọ̀gà pé wọ́n sí lára ǹdí o. So akínyín sa o, mi kí ẹ o. Okay. Pàmí lélẹ̀ àbí? Ok, but pàmí eléyìí ò ṣe é mu lọ́wọ́ tó wà yìí.
Ẹ Ó ti mú bẹ̀tẹ̀, ó ti pẹ́.
Ó ṣe mọ̀ náà.
Ó ti lọ́jọ́ 3. Èèyàn lè mú.
Èèyàn lè mú bẹ́yìn àbí?
Èèyàn lè mú. Tó bá da stout sí.
Bó ti tó gbà wò tó yẹ ti ferment ilé rẹ̀ tó ti wà ní.
No be na to yesterday.
So a jẹ́ pé ẹ̀yin lẹ máa lọ hunt ẹmu yẹn lókè.
No, a ní àwọn tó bá ń hunt Calabar. We have Calabar.
Ok, ní Calabar tó ń bá yín gbé látòkè tí ó bá yín gbé wá sílẹ̀ títí yín ni pé kẹ́yìn sọ́ di ògógóró.
Bẹ́ẹ̀ni.
Ok, now ó ti tó gbà wò tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
More than 3 years sínsìn.
3 years kabi 10 years now. 10 years ni wọ́n dey do am.
You dey do am over 10 years now.
Yes.
Ee, báwo ni kinní yẹn ṣe wá máa ń lọ ògógóró lélẹ̀? But
E wan come out now.
Okay, it pass through a lot kẹ́ tó lè ṣe jáde. Wọ́n máa ń gba wàhálà fún yín.
Serious no.
Omi lélẹ́yìí, kí ló dé tómi fún wa mí báyìí?
Ẹ omi yẹn ló máa cool ẹ.
Cool the pipe yìí.
Omi yẹn ló máa cool pipe yẹn. Wọ́n pé pipe wà mí báyìí. Omi yẹn ló máa cool
Na the pami na dey here.
Ok, pàmí gẹ́gẹ́ ló wà nínú ògógóró yẹn.
Na dem dey put fire na. As e dey hot am now, e come dey come out. As e dey come out, if this water no dey, only the gas come dey go up.
Ok, òun ló ń kú gáàsì yẹn.
Òun mi cool gas yẹn jí ká da ògógóró níbẹ̀ yẹn ni. Omi yìí mi cool gas yẹn jí ká da ògógóró níbẹ̀ yẹn.
Omi yẹn gbóná o.
Omi gbóná.
Ok, tí o bá sómi ń bẹ̀ kò lè wà òkè.
No.
Ó máa blow gbogbo ẹ máa blow.
A blow tán.
Ok.
Ẹ nílé ìjáde wá.
Ah, ó tiẹ̀ lé, ó lè sọ iná gan jáde. Ok, but níbo gangan ni? Ok, páìpù tó gba àárín ẹ̀ kọjá, omi yẹn ló ń cool ẹ̀.
Pipe yẹn, omi yẹn mi cool ni.
Ok, but ìbéèrè tí mo wá fẹ́ sọ ni wípé ògógóró yẹn wá ń gbanú páìpù yẹn, páìpù yẹn tún wà nù.
Wọ́n rí pipe yìí, òun la jáde náà wọ́n báyìí ni. Omi sófin cool rẹ̀ yẹn ó ti da ògógóró níbẹ̀ yẹn kọ́ dey come down.
Ok, ẹ mo kí yín o.
Yes, sir.
Ìkálẹ̀ ní.
No, I be Delta person.
But ti gbọ́ èdè wa dáadáa. Kẹ́tìrí kẹ ó ti gbọ́ èdè yẹn. Mo ní báwo ni gbogbo nǹkan?
Ó dáa.
But kíní kan mo fẹ́ béèrè, àwọn kíní yìí, báwo ló ṣe rọ̀yìn lọ́rùn àti máa tà á? Àwọn nǹkan wo lẹ máa ń là kọjá? Which thing and the thing that you are passing through?
Mo mọ̀ pé ó yẹ ká máa ta púpọ̀, máa tẹ èèyàn Èèyàn ń wá láti wá máa ra bẹ̀ tá need more customer because we can and produce ògógóró gan lóṣù.
Kọjú sí bàbá bàbá.
A lè produce about 100 or 200 keg lóṣù. Ìgbà míì èèyàn wá láti wá rà lọ sí Èkó, èèyàn lọ Warri, ọ̀nà Abálọ̀ à ń kó lọ so.
Báwo wá níbi tẹ́ ń sùn yìí sọ̀rọ̀ ọ̀run?
Asa manage ni.
Torí mo rí pé ẹ̀fọn máa pọ̀ níbí báyìí.
Ẹ̀fọn Ẹ̀fọn pọ̀ gan o, à ń lo mosquito coil.
Ibẹ̀ náà lẹ máa ń sùn lálẹ́ àti láàárọ̀.
À ń lo net, à ń lo net.
Ibẹ̀ lẹ máa ń sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ náà lẹ tún máa sùn tí yóò fi dọ̀la.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sufferness wey dey for here.
Sufferness wà bẹ́ẹ̀.
No be small.
Gbogbo àwọn nǹkan tó wà bẹ́ẹ̀, ẹmu ni gbogbo ẹ̀ lọ.
Ẹ mọ ni.
But
Ogogoro ti aye tán e dey for house. The other side, make dem go this side, make I show you.
Original.
Mama, mama.
This one they go, if e finish now, they go put am again.
Again.
Why?
No, e never strong na.
E never swell. E go join three like this together, put am for fire, e go bring only one.
Another gas. Oh, that is the problem. Tẹ mọ́ ọ̀dà àwọn òpó ẹ ti ṣe tán nìyẹn.
Irọ́, àti ṣetán.
A ti ṣe tán.
Kò tí power, kò tí lágbára báyìí.
Ẹ gbára.
Ó dàbí omi báyìí.
Ẹ ó sì ní taste yẹn díẹ̀ díẹ̀.
Ó ní taste sí am.
Gbàtà bá láti àkejì.
Yìí yẹn àwọn á dán dáadáa.
Àwọn dandan máa white.
Wọ́n máa white.
Kò tí ì di dáadáa. Ó lágbára náà, but agbára yìí ò tí ì pọ̀.
Ẹ ti pọ̀ jù. Àwa ta mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀, àwa dà sùn ná, àwa kọ́.
Kí ni iṣẹ́ táwọn kìíní ń ṣe nínú àgọ́ ara?
Ó da aláàgọ́ ara.
Ó dà gọ́ nára o.
O tún wà pé tí o bá fẹ́ any traditional herbalist, any traditional medicine tó bá fẹ́ lò, wàá da ògógóró sí. Wàá mú dẹ̀ ń ṣiṣẹ́ lára.
Ó ṣiṣẹ́ ju àwọn tí onígò yẹn lọ.
Ó ṣiṣẹ́ ju o, by far o.
Èyí wo bá fẹ́ mọ̀ á lọlẹ̀ dáadáa, but that one wey dey produce for ground, that one dey hurt person, dey let person leg dey swell up. This one now, if e go drink am now, e go get feel heat for body, e go chop join am, e go sleep for this one.
So mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káàbọ̀ síbi tí wọ́n ti ń ṣe ògógóró. Ògógóró làwa mọ̀ sí, ṣùgbọ́n ìlú kan, má gbàgbé pé mo sọ fún wa pé ìlú kan wà tó ń jẹ́ Ògógóró nítòótọ́.
Ní Ìlàjẹ.
So ẹ káàbọ̀ síbi tí wọ́n ti ń pọn ọtí ògógóró tó jẹ́ wípé ó ti wà tipẹ́tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú òyìnbó àtàwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi ò tí ì lè rí rí, torí ẹ̀ la ṣe ṣe àfihàn rẹ̀, torí ojú ọ̀nà wa rèé, à ń gbabẹ̀ lọ sí igbó ńlá. On my journey to the world, over land and over sea, I see different culture hands, different people's ways. Inú mi dùn gan. Mọ́mì, ẹ lè wa ọkọ̀ ojú omi yìí? Ẹ̀yin gángan?
Yes na.
Ṣé lè wà lójú wa?
Yes.
Ẹ yẹ wá wà lójú wa. Ah, ẹ̀yin gángan? Ah. No, mọ́mì is not from Ìlàjẹ o. Ok, sọ́kọ̀ ojú omi ti yín nìyẹn. Ok. Ẹ bá rọra mà. Mọ́mì, ká rọra o. Ah. Ah. Wọ́n fẹ́ wa ọkọ̀ ojú omi. Ah, ah. So ẹ̀yin lẹ́ni yẹn àbí? Ẹ ṣe da omi inú ẹ̀ nù. Omi inú ọkọ̀ ojú omi yẹn ṣe dànù. Àbí kò ṣe dànù ni? Ọ̀yà, ok, ẹ gbẹ́ dànù.
Onímọ̀kítè. Ó mú mọ́kítè.
Ẹ fáyìn kẹ.
Ṣé kò lè ṣubú bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn?
Mi ní mọ́kítè, mi mú mọ́kítè.
Ẹ ah ah. So tá a bá nídìí original ògógóró, ibi tá a ti lè rí rèé.
Mẹ́mi tẹ̀ wá láìpẹ́. Ẹ̀rí tí mẹ́mi ṣe máa ń ra mẹ́mi ṣe máa ń sórí kí n lọ rà á.
Ok, ṣe ìyẹn lè jọ yín lórí ọkọ̀ ojú omi bẹ́ẹ̀ yẹn? Ṣé mi?
Ṣé kí n mọ̀ bọ̀?
Ṣé ọ̀yà máa bọ̀, ẹ wà wá báyìí, ẹ wà wá báyìí.
Èmi tí mo bẹ̀rù odò.
Ẹ no, kò sí nǹkan tó máa ṣe fún ẹ.
Ẹgbà fóònù ẹ̀
Ọ̀yà.
Iná ṣe ń tẹ̀lé ọdún.
Ìwọlé ò ló ṣubú. Wọlé. Ìwọlé ò ló ṣubú. Ẹ́ rárá. Nothing go. Ah! Ẹ wọ́n mi mọ̀ ṣe wà. That's why I like your culture. Ah.
Ó yá, gbé wá, gbé wá, gbé wá.
No, kò sí kankan tó máa ṣe. Omi yẹn jìn.
Ó jìn o. Àwọn omi tó àwọn ibi tó ti ṣe títì lélẹ̀, àwọn ilẹ̀ tó kó.
Ókè, iyẹ̀pẹ̀ tí wọ́n kó.
Wọn ló fi fill.
Òkè ilẹ̀ ló wá ṣẹ́ wáyé.
Ok, omi yẹn lọ sẹ́ wá bí. Bọ̀ ṣe bọ̀ tí ọkọ̀ ojú omi rẹ̀ máa ń dànù.
Irọ́, bí ọba ṣe ń lọ kò ń dànù, tábà tẹ̀ kún kò sí any wave tó lè rìn zinc.
Ṣọ ilé dáa ju ní ẹ́ńjìn yẹn lọ.
Ah, ó dá, ó dá, ó dá, ó dá, ó dá, ó dá, ó dá.
Irú eléyìí kan wà tó máa ń fi ẹ̀rọ ọlọ́ta òun náà fi máa ń wọ́n drive ẹ̀, ẹ̀yìn òní yẹn.
Ah, ní ìyẹn o.
Ok.
Ibi tó bá jìnnà, àwọn tó ń kọ́ ẹ̀rùn yẹn, òun ló ní.
No, ẹ̀ tí mo ẹ̀rọ tó fi máa ń grind àti.
Ẹ̀hẹ́n náà mo mọ̀.
Mommy, I just like you.
Mo lè wọ ọkọ̀ ọmọ lajẹ́ mi, I'm from Ìdí Ọ̀gbà.
Okay, you are from Ìdí Ọ̀gbà.
I'm from Ìdí Ọ̀gbà.
Mọ́mí, ẹ lè wẹ̀ odò?
Ah, kí ló dé?
Tẹ́nìtì bá ṣẹlẹ̀, ẹ lè wẹ̀?
Ah, kí ló dé? A lè wẹ̀. Àti bẹ́ẹ̀ èèyàn ń wẹ̀ ní òkun náà. Tọkọ̀ bá tẹ̀ nínú òkun, èèyàn máa wẹ̀.
Okay. Ah, that's good. But kíní yìí tí máa fẹ́ kọ́, ó ṣòro kọ́?
Kò ṣòro tó bá ti ní life jacket.
Èèyàn kọ́kọ́ mọ̀ fi kọ́.
O lè jòkó sọ́kọ̀. A máa wà ẹ́. Ìgbà tó bá gbé wa, a máa wà.
Kì í bẹ́ẹ̀ ṣe tọ̀ yẹn yà mí lẹ́nu. Tẹ̀ tọ̀.
Ó ní mo ti máa ń tọ́, ó ní mo ti máa ń
Oníbà tí máa ń tọ̀. Mọ́mí, kò síbi tẹ̀ lè wà kíní dé.
Kò sí o, kò sí, kò sí.
Ní kíní ansa àjùjọ láì mo mi wà lọ sáà.
We are from here, drive go Arugbo. We get road wey be say, yes na, we get road wey be say you go pass here, reach Arugbo.
With this one? With this small one?
Yes na. Some Arugbo people dey come here, come dey kill crayfish na, kill fish na.
Okay, fish dey inside water.
Na black fish.
But yín ò kí ń pa fish bí wà ní.
You know what I mean?
Ẹ ráyè gbogbo yẹn.
Ráyè.
Ògógóró ti gbà lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká lọ mu ògógóró.
I don't know why that is very funny. How you build house?
But ẹ dúró. Ẹni mọ̀ mi, ẹni wọ́n bí yín sínú kíní iṣẹ́ yìí ni?
Yes na.
Ẹ mọ̀ bọ̀, bí báwo? Come ma. They born you for this work?
Yes o.
Okay, na your father work?
Na my father work na dey type. I come dey follow am cook. As I dey follow am cook, after now, I come dey buy pami as my papa don old, e no go fit tap, e come go Delta. Me, I come dey follow these people. I say they sell pami for me. They dey sell na small small. I come get people, get drum, get people wey dey serve me.
Okay. So I can greet you that Meguo. Miguo, Miguo, Miguo Vredo. That's good.
Wọ́n mi wo ṣé o.
Wọ́n ti fún yín. Wọ́n ti gbé nǹkan tẹ́ ẹ máa jẹ fún yín.
Ǹdẹ wọ́n bẹ́ẹ̀ wọ́n lé.
You no see the odor.
Madam, as I put am for mouth sef, you no need for you to tell me the odor. If you put am for mouth, you go know say this one na better ogogoro.
What? Okay, when you
The other one wey dey hit person, e cannot cause kidney.
Okay.
That one no good at all. If the people drink am, you know say that one they don, na, you don already buy yourself. Me, if I no dey buy ogogoro drink o, na my own now dey drink.
You know say that some dey use chemical.
Okay, some dey use chemical.
That chemical wey e dey use, e come dey affect body.
Oh, e go affect body, make body swell.
Sometimes.
That one na chemical.
Na ethanol.
Na ethanol dem dey
That one na ethanol. If you dey drink am now, e go dey dry. Your leg, e come dey turn to water.
Yes.
E come dey dry after.
That one na chemical.
If that person die for ground for a good 3 days, e no go rot because e don burn e body for there. Na so your ogogoro, that ogogoro chemical be o. Oh no no, na dey drink am anyhow. Me, I no fit drink that one. Pass that
What is the difference? How this one?
The odor now.
If e odor for this one reach town, make you go buy ogogoro for these people, you go know the difference.
Okay, the odor dey difference.
Yes.
Even though if you drink am sef, your chest go dey pepper you.
Ẹ mọ̀ bàbá, ẹ jẹ́ kán rí yín, ẹ jẹ́ ká bẹ̀.
If you drink the chemical one, your chest go dey pain you, e go dey pepper you.
Hurt you.
E go hurt you. You go know say you drink something.
As e dey so.
As you drink this one, how you feel for your body?
E no do me anything, e dey okay. As a wine. As a wine. Na so Ele, this one no get problem.
e ò ní wàhálà kankan.
E dey like gin. This one dey like a gin for mouth if you taste am.
Some come dey buy am, come dey go do gin for Lagos now. They will come buy am.
But like this drum, this blue drum, na person wan dey buy am from your hand now. Like how much person fit dey buy am?
This one now is 225,000.
225.
Yeah.
Rọ́bà mélòó ló wà nínú ẹ̀?
Eight.
Eight. Nine.
Some nine, some eight.
Eight or nine.
Sẹ́yìn fẹ́ máa ta ni.
Ẹ tí ìbá fẹ́ máa bí mo fẹ́ ká ta báyìí.
A lè ta fún ẹ that six, this thing 25,000. Wọ́n ló máa mọ nǹkan tó máa ta náà. Some lóòótọ́ bá ń ta 35,000. À ń ta
But ọmọ tí ìbá gbé dé ilé, èèyàn lè fi omi díẹ̀.
Máa fomi sí o. Akọ́kọ́ fomi sí ṣe béèrè tó o bá rí iná ẹ̀ ti tó ẹ̀ náà. Ok, ó ra nǹkan 25,000.
Ọmọ ẹ̀jẹ̀ rẹ̀
Ó ta ní 30,000. Bóyá o tẹ̀ fi 1,000 2,000.
Àbí yóò lọ fẹ́ bí ìṣe omi mọ́ mi.
Tó bá ti mix mọ́, ó bá yẹ nìyẹn.
Wọ́n bá yé nìyẹn.
Tó bá ti mix omi ọ̀hún ní láìkẹ́. Ó máa tutù, kò ní ní.
Kò ní ní tó bá ti Má mix anything.
Kọ́mọ wulẹ̀ mix nǹkan.
Ẹni tó bá rí náà wọ́n máa rà lọ́wọ́ ẹ̀ gan.
No put anything as you cook am for fire come. See am, see the.
I don change.
No, na so e dey do am. If e dey put water, that medicine wey you wan take use am, e no go work.
Ok. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń tà fáwọn èèyàn tí òjò òṣìṣẹ́ ni wọ́n ti mix omi mọ́.
Ah, yes.
Now, if I put water now, if I wan take am do medicine, I no go work.
E no go work na. You don kill the medicine be that.
A ní ẹ má mix omi mọ́ ògógóró mọ́ o. Ṣùgbọ́n èèyàn lè fi kìtẹ́.
Bẹ́ẹ̀ni, tó bá fi kìtẹ́, kò sí problem. Tó bá mú, wàá jẹun dáadáa.
Ní tè.
Ẹ ní tè bẹ́ẹ̀ tí àwọn tó ní àwọn tí kẹ́míkà yẹn tó bá mú, àyà máa ta yẹn.
Ok, ọ̀rọ̀ wọn ti yé mi. Àwọn tó máa ń mu téè sí báyìí, original yìí ló dáa kan. So ń sè báyìí tí máa nídìí ẹ̀ ní máa fẹ́ rà á, ń sè tí máa ti wá bá yín máa ríra.
Wàá ríra.
E get one person when one day he say want to dey come, want to he come Igbokoda, say want to dey buy ogogoro. He come from Abia State, from this thing. As I come direct am, I don't know, maybe the person dey come here.
I never see the person.
Okay. Because I just direct the person say for this road, go see where they cook ogogoro, make him come here.
Àwọn kìíní yìí ó dáa lára gan. Ó dáa lára. Àwọn nǹkan tó ń pè ní original ọtí fún àgọ́ ara lélẹ́yìí. Kì í ṣe àwọn bíi schnapps tá a máa ń sìn yẹn.
They go buy am, they go go put am for that na chemical. They don spoil am before they sell am. This one now, I no go put anything. As I cook am for fire, na I go sell am. Because I dey go church, I no wan make say person die for my neck. So we dey do bad something, the bad something go reach your pikin.
Which church
Because of that one, I no want am. Anything wey I do, make e clear for God hand, so that make God dey promise my life. If you no do am, e put water, e put chemical, e sell am, that person drink am, e die. No say the die wey die, e dey for your neck. Ala.
Sure.
Me, I dey go church, I no go fit do that kind thing. I wan say make I hold for my pikin head. I no wan kill myself.
So this is your major work. You no dey do farm work, you no dey do anything.
No.
Na ogogoro work you dey.
Only him.
Okay.
As my papa do am, my papa still dey o, he still dey alive o, he don reach 100 years now, maybe 110 now. Na my papa dey still dey alive.
Your papa still dey drink ogogoro?
Yes na.
I get.
What of me that I get this big belle? Say if I drink ogogoro, e go come down.
Uh-huh. E go come down now.
Eh. If I drink ogogoro, my belle go come down.
Eh. Why not? E go come down now. E go come down. But if you no go drink chemical, e no go come down o. I no tell you.
E no dey big. The mouth go dey big, everywhere go dey fresh.
Ikùn yẹn á mọ̀ dáadáa.
Here you go dey sell am.
Oní kẹ́míkà ni. Àwọn eléyìí kì í ṣe oní kẹ́míkà. Ẹ ṣe bí ṣojú wa náà ṣe ń ṣe. Ẹ wọ́n dá nǹkan kan mọ́ ẹ̀ náà.
Mo náà mo ṣe.
Wọ́n dá nǹkan kan mílẹ̀.
Bá mo ní kẹ́míkà ikùn yóò mọ̀ dáadáa.
Ẹ jẹ́ ká lọ. Ẹ ṣé gan o.
Thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó ní wípé wọ́n ní òkú wa máa ń ná ọjà níbí báyìí.
So tó bá di lálẹ́, òkú lè wá ná ọjà á wá. Tó bá ti wá, wọ́n kó ẹja wá, wọ́n á ra ẹja. Tó bá ti ra ẹja, ìgbà tílẹ̀ bá ti fẹ́ mọ́ ẹ̀, kì í ṣe pé mo ń tó àṣírí òkú o. Tílẹ̀ bá ti fẹ́ mọ́, wọ́n á gbé nǹkan wọn. Àwọn míì wọ́n á tún gbà, wọ́n á tún fi òmíì sílẹ̀ síbẹ̀, wọ́n á forget ẹ̀, wọ́n á lọ. But wọ́n máa ń rajà lọ́wọ́ èèyàn.
Ní àwọn òkú.
Yes.
Ṣó ṣì ń ṣẹlẹ̀ dè sìn?
Ah, till now ó ti happen.
Bó lẹ ṣe mọ̀?
Bí a ṣe mọ̀ nìyí. So tó bá di ní ìrọ̀lẹ́, ọmọ mi ó lè jẹ́rú ọmọ yẹn, mo lè dá ní pé ibo ló ti ń bọ̀, ó lè ní pé lẹ́kọ̀ọ́, ó lè ní pé Ọ̀yọ́, ó lè ní pé Ìbàdàn.
Ní ọmọ rógódó.
Yes, tá a bá ti rí bẹ́ẹ̀, àti suspect pé Àwọn nìyí.
àwọn rèé.
So ẹlòmíín lè wá, tó bá ní ẹja, ó lè wá ró aṣọ, aṣọ ẹ̀ kò ní balẹ̀, ó lè ro fine. Àwa ń gbé màmá èlò ẹja tó ẹlẹ́ja ẹ̀. So tó bá ti sọ ẹja yẹn, ó lè sọ pé 1,000, ó lè sọ pé 2,000, wọ́n á yọ owó immediately effect, wọ́n á san fún Wọn tún ná.
wọn ní ná rárá tí wọn. Wọn kì í náwó nílò àwọn òkú.
Wọ́n á ti gbé ẹja, wọ́n bá ti rà kékeré owó immediately, wọn ò tó dúró, wọ́n á gbé nǹkan wọn.
Wọ́n máa lọ.
Wọ́n á lọ.
Ṣó ti ṣe ju yín rí?
Ah, èmi ti rí rí.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ìsókè ìgbà tó ṣẹlẹ̀, èmi wá lọ sí èbúté, lọ sí market.
Mo ṣe lọ débẹ̀, mo kàn dáhùn ni, mo ní pé báwo lẹ ṣe rajà lóru?
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní mo á bèrè question pé báwo lẹ ṣe wá rajà lóru? Mo ní bàbá, mo ní kò sí problem, kò sí problem, kò mi ò understand ẹ̀. Mo ní máa rajà lóru níbí. Àwọn oníwọ̀n rajà lóru o. Gbẹ̀dùgbà tó pẹ́, wọ́n ti la pe àwọn èèyàn, wọ́n ti jẹ́ ẹ̀ lọ sí ìkọ́nà, wọ́n ti sanwó yìí. Tí wọ́n ti sanwó fún wọn, tí wọ́n bá ti dé bá pé ah, báwo lẹ ṣe wá rajà lóru? Wọ́n ní wọ́n rajà lóru. Tó bá ti pẹ́, tílẹ̀ bá ti mọ́, wọ́n fi ẹja wọn sílẹ̀.
Mo gbọ́ yín.
Wọ́n fi ẹja wọn sílẹ̀ síbẹ̀ yẹn, wọ́n á dẹ̀ lọ. Àtúndí wọn mọ́.
Ẹ tún rí wọn mọ́.
Bẹ́ẹ̀ ni. So ẹlòmíì kì á tún gbá títẹ̀ síbẹ̀, á lọ. Bẹ́ẹ̀ a ò kì í jẹja wọn. Ẹlòmíì lè wá, ó lè béèrè èèyàn pé òun rí ọmọ òun. Kò ní sí nǹkan tá máa ṣe.
Nípa tó kú yẹn, wọ́n à ń bọ̀, mo gbọ́ yín lọ.
So wọ́n dẹ̀ wá, wọ́n lè sọ pé ọmọ wọn ò rí, wọ́n lè tún rí. Tó wọn kì í bá èèyàn jà.
Ẹ bá mi gẹ́ẹ̀tì chair kan fún bàbá yìí kí wọ́n wá jókòó sẹ́yìn mi.
Wọn kì í bá èèyàn jà.
Kí wọ́n wá jókòó sẹ́gbẹ̀ẹ́ wa báyìí.
Ṣe ń gbọ́ mi? Wọn kì í bá èèyàn jà rárá tọ̀. Ṣé rí òkú tí wọ́n gbé wá sí Ìpárẹ̀ yẹn, òkú méjì ò kí ń wọlé níbí.
Kí ló dé lọ́jọ́ kan ṣoṣo?
Lọ́jọ́ kan ṣoṣo, èsì tó wà nìyẹn.
Tó bá wọlé ńkọ́?
A ò ní gbà, èèyàn lè.
Bàbá, a gbọ́ ìròyìn kan ló mú wa wá sí ìlú yín nílùú Parẹ́.
Èbúté Parẹ́.
Èbúté Parẹ́. Ẹ wá sọ̀rọ̀ kan tó wá yà mí lẹ́nu nígbà tí mo dé ọ̀dọ̀ yín. Ṣé babaláwo ni yín ni?
Irọ́.
Ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Èmi ò kí ń ṣe babaláwo, bẹ̀ẹ̀ mo jẹ́ ọ̀rẹ́ babaláwo, mo tọ́ jẹ́ ògbólógbó ROF.
ROF ní yín.
Yes.
That is ROF. Kẹlẹ́gbẹ̀ẹ́ ní ROF náà?
Ògbóni.
Mọ̀mọ́ àwọn fraternity ní yín.
Yes, fraternity.
Ògbóni wà nílẹ̀ yìí ni?
Yóò kò síbẹ̀ tó wà lóògùn pupa.
Ibẹ̀ lẹ ti bẹ̀rẹ̀ máa ń lọ.
Gbọ́kọ̀dá.
Ọdún wo lẹ join Ògbóni?
Ah, it's 1990, 1993.
Kí ló mú yín join Ògbóni?
It's okay.
Ẹ kọ́kọ́ dárúkọ yín kẹ́ bá ń kí o.
Orúkọ mo kí gbogbo ilẹ̀ Yorùbá, mo dẹ̀ kí Ìparẹ́. Orúkọ mi ni Chief Francis Ogundeji, Baálẹ̀ Èbúté Parẹ́. Mo dẹ̀ jẹ́ Ògbóni fraternity. Nǹkan tó mú mi lọ́jọ́ ní pé ìgbà tí mo wà lókìtìpa, àwọn kan wá wá, wọ́n máa ń dẹ́rù bà mí, wọ́n máa ń ṣe so mo máa pè ẹ́ẹ́n so mo sàní so wọ́n máa ń dẹ́rù bà mí, wọ́n máa ń ṣe, mo dẹ̀ máa ń fèsì wọn correct. Ìgbà tó tún pẹ́ o, tí a tún gbé mi lọ sí kóòtù, wọ́n máa ń ṣe gbogbo kó wọ́n gbé mi lọ sí kóòtù, wọ́n charge mi, wọ́n fọlọ́pàá wá, kọ́lọ́pàá wá kó wá fi mú mi. So mo dẹ̀ máa ń win wọn. Ìgbà tó tún pẹ́ o, ìgbà tá a máa ń gba contract tá a máa ń ṣe, if you are a member, so tí ma fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ yín, màá dẹ̀ gbà á. Tí n bá ti gba iṣẹ́ yẹn, bá fẹ́ gba iṣẹ́ o, wọ́n á fún mi níṣẹ́ yẹn, màá dẹ̀ ṣe. So àwọn fún ìrànlọ́wọ́ ó dẹ̀ tí èèyàn bá wà tó bá fẹ́ pa, tí àwọn ayé bá fẹ́ mú, so fraternity yẹn wọ́n máa ń dúró, kò lè jẹ́ kí wọ́n mú èèyàn, kí wọ́n pa èèyàn.
Gbàtẹ́ join Ògbóni 1993, tá a bá wo 1993 sásìkò tí wọ́n 32 years.
Yes.
Tẹ́ ti join Ògbóni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wà wò dáadáa láti gbà tẹ́ ti wá join Ògbóni yẹn, àwọn anybody ò lẹ́yìn nìkan kò léyìn kiri mọ́?
Ah, kò sí mọ́ o, kò sẹ́ni tó lágbára ẹ̀.
Níjọ́ tẹ́ fẹ́ join Ògbóni, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé àǹkó tẹ́yìn bá fẹ́ gba fá, wọ́n á ní wọ́n á mú ìyàwó gbódù, wọ́n á ní wọ́n á tẹfá fún yàn. Nígbà tí èyí fẹ́ join Ògbóni, báwo ló ṣe kọ́kọ́ ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, gbà tí mo fẹ́ join, mo bá àwọn àgbààgbà, mo dẹ̀ sọ bẹ̀rẹ̀ kí sèpá lè sọ gbogbo secret tó wà.
Ẹ má sọ secret kankan, ẹ ta ṣàlàyé bẹ́ẹ̀ sì fẹ́ join.
So mo lọ bá àwọn kìnìún wa kó ọ̀gá wa. Gbà tí mo dẹ̀ bá ọ̀gá wa, mo ní kí n lọ ra aṣọ funfun. Mo ra aṣọ funfun, mo dẹ̀ wọ̀, mo dẹ̀ ń wọ̀ kiri, mo dẹ̀ wọ̀ lọ síbẹ̀. Wọ́n dẹ̀ fún mi ní àṣẹ lórí mo tán.
Ok, n tẹ́ fi join Ògbóni nìyẹn. Bàbá, tẹ́ bá wò dáadáa, ṣé kí ló wá sún yín? Iṣẹ́ wo gẹ́gẹ́ lè ṣe àárọ̀ ọjọ́ yín?
Ṣe iṣẹ́ tí mo ń ṣe?
Láàárọ̀ ọjọ́.
Láàárọ̀ máa ń gẹ́gẹ́dú.
Mo jẹ́rìí yín.
Yes.
Iṣẹ́ líle lẹ́ ń ṣe.
Ìgbà tó pẹ́, mo tún lọ ṣe nurse lóòkè pupa.
Ẹ ṣe dókítà rí bẹ́ẹ̀ ṣe wáyé?
Ah, ẹ bèrè lọ́gbọ́n bọ̀dì, kò sí.
Dókítà?
Yes, mi ò bẹ̀rù ẹni tó kàwé tó jẹ́ dókítà gan, mi ò bẹ̀rù ẹ̀.
Bíi ti báwo?
Téèyàn bá sick now, tó bá gbé sí, tó bá sick, màá ṣiṣẹ́ yẹn, màá treat ẹ̀, màá dẹ̀ fine.
Sẹ́yìn náà lè ṣe operation?
Èmi ò lè ṣe operation, but bí èèyàn ṣe wà yẹn, tó ń bá mú àdá, tó bá bẹ́ èèyàn nínú, Yes, màá stitch ẹ̀.
Ok, stitch ẹ̀.
Yes.
Gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan ètò ìtọ́jú ara, gbogbo ẹ̀ lẹ́mọ̀.
Gbogbo
ẹ̀ lẹ́ní. Tẹ́ bá wá wò bàbá, kí ló wá sun yín débi pé ẹ̀yin náà wá fi di, ọjọ́ wo náà fi ń jẹ baálẹ̀ nílùú yìí?
It's okay.
Ọdún wo ni?
Ṣe o tún make it 32 years, 35 years mo ti jẹ baálẹ̀ ìlú Èbúté Ìparẹ́.
Bíi ti báwo, 35 years?
Yes.
A jẹ́ pé ẹ ti jẹ baálẹ̀ kẹ́ tó wọ Ògbóni.
Ah, mi ò lè, mo fẹ́ kí n sọ, mi ò lè fẹ́ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ náà ni.
Really, kí n tó jẹ baálẹ̀, mo ti wà nínú Ògbóni. Ọdún tí mo jẹ yẹn, ọdún keje ni mo wá sí baálẹ̀ Èbúté Ìparẹ́.
Gbogbo ìgbà yẹn ti wà lógbóni kẹ́ tó jẹ baálẹ̀ lÉbúté Ìparẹ́.
Mo ti wà lógbóni.
Bàbá, mo fẹ́ kẹ́ ẹ lanu sọ̀rọ̀ fún wa. Ó lè má yí àwa dáadáa, ṣùgbọ́n mo mọ̀ pé yóò yí ẹ̀yin ju àwa lọ.
Bẹ́ẹ̀ni.
Nílùú Parẹ́ yìí, báwo ni ìlú Parẹ́ ṣe bẹ̀rẹ̀?
It's okay.
Torí mo sọ fún gbogbo àwọn fans mi wípé ìtàn nípa ìlú yìí, wọ́n á gbọ́ lórí afẹ́fẹ́.
Sẹ́rí Èbúté Ìparẹ́, ó ti wà long, ó ti pẹ́ ní ayé. Èbúté Ìparẹ́ ti wà, ó ti pẹ́ dáadáa. Sẹ́rí àwọn baba aláwa Ògúnwọ̀, Ògúnwọ̀, àwọn ló pa Ìparẹ́ Ìdó. Ṣe ń gbọ́ mi? Àwọn ọmọ eré tó wà, àwọn ọmọ ìbí Òdùgbà, Ògúndèjì, Àwòyẹlé, Akínbámi, Mọ̀rọ́gbọ́n wọn, Ẹlẹ́bíjù, Ògúnbàmẹ́rùn. So gbogbo wọn ti wà ní ìlú yìí. Àwọn tí wọ́n fi sílẹ̀ lọ nìyẹn. Gbà tí wọ́n lè fi wọ́n sílẹ̀ lọ, wá kún àwa tó wà níbí yìí. Àdẹ̀wò àdẹ̀ ń tọ́jú Èbúté Ìparẹ́ yẹn, àdẹ̀ ń ṣe. Gbà tó pẹ́ ìsáà kan, àwọn kan wá plan, wọ́n gbé mi lọ sí kóòtù.
Mo jẹ́rìí yín, ẹ̀ dé kóòtù.
Wọ́n gbé mi lọ sí kóòtù, wọ́n ní wọ́n fẹ́ yọ mí ní baálẹ̀ yẹn. Mi ò gbà. Kábíyèsí náà dẹ̀ tó pẹ̀lú wọn, ọmọ Àpẹtù. Mi ò gbà.
Tí màá yín.
Yes, mi ò gbà. Àṣekèsì yẹn, àṣe dáadáa, bẹ̀tì mo win.
Ọdún mélòó lẹ fi ṣe case?
Ah, àtọ́dún 5 o, ọdún 5 á pé. Àwọn jọ́ọ̀jì tó wá, tí wọ́n bá ti sojú ẹ, bá ti ro case yẹn, màá win.
Mo jẹ́rìí yín.
Wọ́n
Bàbá, ẹja nàra wa lóògùn wò. Gbéwé ń jẹ́ o, gbóògùn ń jẹ́, ẹja nàra wa lóògùn wò. Mo jẹ́rìí yín.
So ó dẹ̀ dùn mọ́ mi nínú, mo dẹ̀ dúpẹ́ pé ìgbà tí mo jẹ baálẹ̀, Èbúté Parẹ́ fine. Ah, Èbúté Parẹ́ fine. Ìjọba dá wa lóhùn, wọ́n ṣe títì, wọ́n ṣe gbogbo òkú fúnrò náà. Àwọn federal government, wọ́n tún ṣe ilé ọ̀nà sí Èbúté Parẹ́ ìjọsìn lọ́hùn, wọ́n tún ṣe lọ kó.
Àwọn coastal road tí wọ́n ṣe lọ́wọ́ ṣọ́gba ibi ìbàyẹ̀ kọjá ni.
Bẹ́ẹ̀ ni, ó wà lọ́nà lọ́hùn.
Bàbá, tẹ́ bá wò dáadáa, kí ni àǹfààní tẹ́ ẹ rí tẹ́ wá wò pé mo fẹ́ jẹ baálẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣe mo yóò láǹfààní kákà sọ pé kí n kàdé wá jẹ nǹkan kan.
Ìgbà tí wọ́n ní pé mo fẹ́ jẹ baálẹ̀, kì í ṣe pé mo ti rí ìkókó.
Mo jẹ́rìí yín.
Mi ò tí rí ìkókó jẹ bẹ̀tẹ̀ òkúta ni mo wà o. Tí àwọn àgbàlagbà wá bá mi pé kí n jẹ baálẹ̀, mo ní mi ò jẹ. Wọ́n bẹ̀ mí, wọ́n bẹ̀ gan seriously, mo ní mi ò jẹ. Later sá, mo lè tó wá calm down. Wọ́n á sọ pé tí wọ́n ní tí mi ò bá ti jẹ́, wọ́n ní mo ń ba ìlú jẹ́. Ìgbà mo ti wà lóòótọ́ pa o, mo wá, wọ́n ní mo ń ba ìlú jẹ́. Mo lè gbá, mo dẹ̀ wá jẹ baálẹ̀. Yes, mo lọ gbàdúrà, mo dẹ̀ jẹ baálẹ̀ mi náà, mo tó tẹ nínú ilé bí.
Bàbá, ṣé ìlú ilé wọ̀?
Èèwọ̀, èèwọ̀ ẹ̀ pọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ìwọ̀ ìlú yìí.
Èèwọ̀ tó wà ní ìlú yìí, tí o bá jẹ́ ọmọ asọ̀gbọ́n.
Kí náà pè lọ́ máa sọ̀gbọ́n?
Asọ̀gbọ́n orúkọ ni. Tó bá jẹ́ ọmọ ẹ̀, tí ọmọ sọ̀gbọ́n tó bá bímọ, asọ̀gbọ́n orúkọ yìí, tó bá bímọ, o gbọ́dọ̀ jẹ ata, o gbọ́dọ̀ jẹ iyọ̀, o gbọ́dọ̀ jẹ epo títí ọ àfi máa fún ọmọ lórúkọ. Tó bá ti ń lo ẹ̀dá, tó bá jẹ́ ọmọ obìnrin, 7 days, tó bá jẹ́ ọkùnrin, 9 days. So tá bá ti ṣe tán, àwa gbẹjọkọ irú bíbí ṣe wà yìí, àwọ̀ ilẹ̀ àgbẹjọkọ.
Ẹ gbẹ́ ilẹ̀.
Yes, tá bá ti gbẹ́ ilẹ̀ yẹn, ìyá àjòkó agbọ́mọ rẹ̀ dání, àgbẹ́ ilẹ̀, a máa fún ní ata yẹn.
Ọmọ kékeré yẹn?
Yes.
Ọmọ rógódó yẹn?
Yes.
Lọ́dẹ̀ máa gbà.
Ṣàtọ̀.
Àtọ̀dẹ̀ ní pa.
Kò tẹ̀sí nǹkan tó máa ṣe. Tí ìyá ẹ bá ti ń gba ẹta, òun náà máa gba ẹta. Yes.
Ata tútù.
Yes, tá bá ti ń fún lómi, tá bá ti ń fún ìyá ẹ lómi, a máa fún òun náà ní omi. Àti ṣe nìyẹn. So èrìwọ̀ ìlú yìí, o gbọ́dọ̀ jẹ ajá.
Ẹ tó bá jẹ́ ńkọ́?
Tó bá jẹ́, á kú.
Ṣé kò sájá nílùú yìí ni?
Ó wà, à ń sìn, a máa ń ta àwọn ọmọ wọn, wọ́n máa ń sìn.
Ok, a jẹ́ pé ajá máa lẹ́ẹ̀sìn bí.
Harmless.
Bàtẹ́ kì í jẹ́ yọ lẹ́ẹ̀sì.
A ò kì í jẹ.
Kí tó lè wọ̀lú yìí?
Ah, eh?
Ìwọ̀lú yìí kan tó wà mo fẹ́ kẹ́ ẹ sọ.
So
Wọ́n ti sọ fáwa o.
Ní ìlú yìí báyìí, èrò tó tún wà ní ìlú ni pé a ní àwọn ìmọ̀lẹ̀ tá à ń ṣe. Orúpọ̀rọ̀dà yẹn, tó bá fẹ́ wọ́ pọ̀rọ̀dà, o gbọ́dọ̀ de adìyẹ lé ẹsẹ̀, o gbọ́dọ̀ de. Tó bá dé lé ẹsẹ̀, á gbà lọ́wọ́ ẹ̀, á pa á jẹ. A dẹ̀ tún ní àwọn original ìmàlẹ̀ dáadáa tó máa ń jó lọ́dọọdún. A ṣe àpè gbogbo èèyàn, a ṣètò àpè gbogbo èèyàn. Àwọn ìmàlẹ̀ wa kan tá à ń ṣe, téèyàn bá sick, tá a bá ti ṣe ẹsẹ̀ àwọn tó nìyẹn, wàá dìde.
Mo wà ní ìlú Èbúté Parẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n ti ní ìbéèrè kan tó fẹ́ béèrè tó jẹ́ pé yóò sì máa tawọ́ tasẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìbéèrè yẹn máa béèrè lọ́wọ́ yín. Lákọ̀ọ́kọ́ ni wípé nílùú tá a wà yìí, wọ́n ní wọn kì í gbókùú wọbẹ̀.
It's okay. Sẹ́ẹ̀rì, à ń gbé òkú wọ̀ bẹ́ẹ̀, tó bá ti ń gbé òkú wọ̀ bọ̀, o gbọ́dọ̀ gbé wọ̀ ló direct.
Mo ní ògbé lọ.
Wàá dá dúró sí èbúté lọ́hùn, wàá bá baálẹ̀ ìlú, so àjọ wa sọ̀rọ̀, à sọ̀rọ̀ pé báyìí báyìí la ṣe ń ṣe. So tá a bá ti sọ̀rọ̀ yẹn tán, wàá san ẹmọ.
Ògógóró, ọtí.
Ọtí. Tó bá ti san ọtí yẹn, à fi sílẹ̀ fún ẹ, kò lọ bẹ̀rẹ̀ ẹ̀.
Ṣé wọ́n ń bẹ́rì èèyàn sílùú yìí ni?
Wọ́n bẹ̀rẹ̀ dáadáa. Gbogbo Ìlàjẹ, ìgbèkùn side, water side, Èbúté Parẹ́ gan ni wọ́n máa ń bẹ̀rẹ̀ tí ń bẹ̀rẹ̀ òkú wọn.
Kí ló dé tí wọ́n fi ń bẹ́rì òkú sí àwọn bíi Ìgbò, àwọn bíi Ìgbò?
Wọ́n bẹ̀rẹ̀ sí Ìgbò. Sórí àwọn Ìlàjẹ omi, àwọn Ìlàjẹ omi, àwọn ló máa ń wá sí ibi torí wọn ò ní ilẹ̀ tí wọ́n lè bẹ̀rẹ̀ òkú sí. Àwọn ọmọ ẹ tó wà, wọ́n tún jẹ́ fámìlì wa, wọ́n jẹ́ fámìlì wa, wọ́n lè wá, wọ́n lè bẹ̀rẹ̀ òkú sí, wọ́n lè bẹ̀rẹ̀ sírú bíi báyìí. Tó bá jẹ́ fámìlì, wọ́n bẹ̀rẹ̀ sí.
Nínú àwọn ìrírí àti àwọn nǹkan tá a gbọ́, mo mọ̀ wípé ẹ tàn mọ́lẹ̀ sí nǹkan pọ̀ ńbẹ̀. Ó ní wípé wọ́n ní òkú wa máa ń ná ọjà níbí báyìí.
So tó bá di lálẹ́, òkú lè wá ná ọjà, á wá. Tó bá ti wá, wọ́n kó ẹja wá, wọ́n á ra ẹja. Tó bá ti ra ẹja, ìgbà tílẹ̀ bá ti fẹ́ mọ́ ẹ̀, kì í ṣe pé mo ń tó àṣírí òkú o. Tílẹ̀ bá ti fẹ́ mọ́, wọ́n á gbé nǹkan wọn. Àwọn míì wọ́n á tún gbà, wọ́n á tún fi omi ẹ̀ sílẹ̀ síbẹ̀, wọ́n á forget ẹ̀, wọ́n á lọ. But wọ́n máa ń rajà lọ́wọ́ èèyàn.
Ní àwọn òkú?
Yes.
Ṣó ṣe ń ṣẹlẹ̀ dé sìn?
Ah, till now ó ti happen.
Bó lẹ ṣe mọ̀?
Bí a ṣe mọ̀ nìyí. So tó bá di ní ìrọ̀lẹ́, ọmọ mi ó lè jẹ́rú ọmọ yẹn, mo lè dá ní pé ibo ló ti ń bọ̀, ó lè ní pé lẹ́kọ̀ọ́, ó lè ní pé Ọ̀yọ́, ó lè ní pé Ìbàdàn.
Ní ọmọ rógódó.
Yes, tá a bá ti rí bẹ́ẹ̀, àti suspect pé Àwọn nìyí.
àwọn rèé.
So ẹlòmíín lè wá, tó bá ní ẹja, ó lè wá ró aṣọ, aṣọ ẹ̀ kò ní balẹ̀, ó lè ro fine. Àwa ń gbé màmá èlò ẹja tó ẹlẹ́ja ẹ̀. So tó bá ti sọ̀rọ̀ ẹja yẹn, o lè sọ pé 1,000, o lè sọ pé 2,000, wọ́n á yọ owó immediately effect, wọ́n á san fún Wọn tún ná.
Wọn ní ná rárá tí wọn. Wọn kì í náwó nílò àwọn òkú.
Wọ́n á ti gbé ẹja, wọ́n bá ti rà kékeré owó immediately, wọn ò tó dúró, wọ́n á gbé nǹkan wọn.
Wọ́n máa lọ.
Wọ́n á lọ.
Ṣó ti ṣe ju yín rí?
Ah, èmi ti rí rí.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ìsókè ìgbà tó ṣẹlẹ̀, èmi wá lọ sí èbúté, lọ sí market. Mo ṣe lọ débẹ̀, mo kàn dáhùn ni, mo ní pé báwo lẹ ṣe rajà lóru?
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní, mo á bèrè question pé báwo lẹ ṣe wá rajà lóru? Mo ní bàbá, mo ní kò sí problem, kò sí problem, kò mi ò understand ẹ̀. Mo ní máa rajà lóru níbí. Àwọn ní wọn ò rajà lóru o. Gbẹ̀dùgbà tó pẹ́, wọ́n ti la pe àwọn èèyàn, wọ́n ti jẹ́ ẹ̀ lọ sí ìkọ́nà, wọ́n ti sanwó yìí. Ẹ̀ tó bá ti sanwó fún wọn, tí wọ́n bá ti dé bá pé ah, báwo lẹ ṣe wá rajà lóru? Mo ní wọn ò rajà lóru. Tó bá ti pẹ́, tílẹ̀ bá ti mọ́, wọ́n á fi ẹja wọn sílẹ̀.
Mo gbọ́ yín.
Wọ́n á fi ẹja wọn sílẹ̀ síbẹ̀ yẹn, wọ́n á dẹ̀ lọ. Àtúndí wọn mọ́.
Ẹ tún rí wọn mọ́.
Bẹ́ẹ̀ ni. So ẹlòmíì kì á tún gbá fìtẹ̀ síbẹ̀, á lọ.
A ò kì í jẹja wọn. Ẹlòmíín lè wá, ó lè béèrè èèyàn pé òun rí ọmọ òun, kò ní sí nǹkan tá máa ṣe.
Nípa tó kù yẹn, wọ́n lè wọ́n jókòó méjì sí. À ń bọ̀, mo gbọ́ yín lọ.
So wọ́n dẹ̀ wá, wọ́n lè sọ pé ọmọ wọn ò rí, wọ́n lè tún rí tó wọn ò kí ń bá èèyàn jà.
Ẹ bá mi Get chair kan fún bàbá yìí kí wọ́n wá jókòó sẹ́yìn mi.
Wọn ò kí ń bá èèyàn jà.
Kí wọ́n wá jókòó sẹ́gbẹ̀ẹ́ wa báyìí.
Ṣe ń gbọ́ mi? Wọn ò kí ń bá èèyàn jà rárá tó. Ṣé rí òkú tí wọ́n gbé wá sí Ìpárẹ̀ yẹn, òkú méjì ò kí ń wọlé níbí.
Kí ló dé lọ́jọ́ kan ṣoṣo?
Lọ́jọ́ kan ṣoṣo, ètùtù wà nìyẹn.
Tó bá wọlé ńkọ́?
A ò ní gbà, èèyàn lè ní problem. A ò ní gbà.
Ṣùgbọ́n nínú àwọn ìbéèrè tẹ́ dá, inú mi dùn pé ẹ ṣe dá mi lóhùn. Ṣùgbọ́n nínú àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni wípé wọ́n ní kí Àgàgù tó ṣe ojú ọ̀nà yìí ni wọ́n ti ń bẹ́rí òkú sí gbogbo ibẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tòótọ́ ni?
Nǹkan tún ṣe kàkà kó tó wá sí ọ̀nà àti bẹ́ẹ̀rẹ̀ òkú sí gbogbo everywhere. Ìgbà tó dẹ̀ tó wá sí ọ̀nà yẹn, a ò gbọ́dọ̀ tó bẹ̀rẹ̀ òkú síbẹ̀ mọ́. Àti wá dìlé, àwa stop ẹ̀, a ò tún bẹ̀rẹ̀ òkú sí ọ̀nà, torí tó bá ń bẹ̀rẹ̀ òkú sí ọ̀nà yẹn, tí ó bá Àgàgù bá fẹ́, tó bá fẹ́ ṣiṣẹ́, ò lè lágbára. Kò sí bí machine yẹn ti lè lágbára tó, kò ní gbà. Yes, àwọn tó ń bẹ̀rẹ̀ síbẹ̀, wọn ò ní gbà. Wọn ò ní gbà. Gbogbo machine wọn má bàjẹ́, gbogbo á bàjẹ́ kanlẹ̀kanlẹ̀ ni. Yes, tó bá lè ti ṣe, àtúnlè gbé ẹran, àtúnlè ṣètùtù ẹ̀, lè gbé àgbò, á ṣètò àgbè sínú ilẹ̀, àjẹkẹ́bọ̀dé mọ̀ ìdá sí ọtún.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí baálẹ̀ ìlú yìí, á ti rọ́jọ́ kan rí tó yẹ pé àwọn àlùjọ̀nnú wà báyìí. Ṣé kò tí ì ṣẹlẹ̀ rí?
Sẹ́mu pé gẹ́gẹ́ bí baálẹ̀ ìlú, Ìgbà míì ẹlòmíì á wá, á wọlé, a ò ní mọ̀, á wọlé, ó lè kó 5,000 báyìí àbí 10,000, ó lè kó sórí plate pẹ̀lú hot àgbèsè kínní.
Ọkọ ìlú náà.
So mo dẹ̀ ìgbà tó bá dẹ̀ tó gbé síbẹ̀, màá wá gbàdúrà, màá mú ẹmọ yẹn, orí ẹmọ mi ò ní mú, màá gbé, màá ní pé ọmọ mi ọkùnrin yẹn kó dà sí iwájú tàbẹ̀ níbi tí ihò wà yẹn, á dà síbẹ̀, á dà síbẹ̀, á dà síbẹ̀, màá fún wọn ládùúrà, màá gba owó yẹn. Bẹ́ẹ̀ tó bá ti fẹ́ lọ, mi ò ní jẹ́ kó lọ́mọ ní kókó wọlé, kí ìyàwó mi kó fún lóúnjẹ.
A jẹ́ wípé ọ̀rọ̀ tá gbọ́ nípa wípé òkú wa ná ọjà ní ọjà Èbúté Parẹ́, a jẹ́ pé kì í ṣe ìròyìn, kì í ṣe nǹkan tí ó rí.
Ó rí sẹ́ńgbọ́n mi, ó rí òtítọ́ ni wọ́n máa ń wá bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè mú Sẹ́ni bẹ̀rẹ̀ ground tó wà bẹ̀ yẹn, sẹ́ni pé gẹ̀rẹ́ bẹ̀rẹ̀ ground kan wà ní ẹgbẹ́ market yẹn, wọ́n á jáde ńbẹ̀.
tó lè dá wọn mọ̀.
Kì í ṣe pé o lè rí wọn o, wọ́n á jáde bẹ́ẹ̀ tó tí wọ́n ẹ̀yin nìkan tẹ́ bá lọ síbẹ̀ lóru, ẹ̀ rí wọn.
Ṣé ẹ ti rí rí?
Kì í ṣe pé mo lọ, mi ò rí bẹ̀ tí mo ti rẹ́ni tó rí rí.
Kí lẹ́ni bó lẹ́ni ẹ ṣe rí?
Nígbà tẹ́nìyẹn wá rí, ẹnìyẹn wá lọ mú nǹkan wọn, ó lọ mú aṣọ wọn, bí wọ́n ṣe dá eṣinṣin nìyẹn, oyin, wọ́n dá oyin, wọ́n máa ń ta, wọ́n á ta adùwáwọ̀lú, ẹ̀gbọ́n mi. So adùwáwọ̀ ìlú pé nǹkan bá wà rí, kò lè sọ nǹkan tí ojú òun rí. Tó bá ti duwáwọ̀ ìlú, àwa ti mọ̀, ṣèbá láti mọ̀ nǹkan tó hápù, á kàn gbé ẹran, ẹmọ, obì àti owó, á dẹ̀ gbé lọ síbẹ̀, á ṣàdúrà, ó tán nìyẹn.
Inú mi dùn. Gẹ́gẹ́ bí baálẹ̀ ìlú Èbúté Parẹ́ níbí báyìí, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó yà mí lẹ́nu. Ẹ ní kì í ṣe Parẹ́ galẹ̀ jẹ́, ẹlẹ́ tí ń jẹ́ Parẹ́ tẹ́lẹ̀, ẹlẹ́gbọ̀n ẹ wá fẹ́ sọ̀rọ̀ ayé di Arárọ̀.
It's okay.
Kí ló dé?
Ìgbà tí ó tú tí ilẹ̀ yìí tù wá lára dáadáa, tó tú àwọn àgbààgbà lára, so àwọn àgbààgbà ló wá sọ di Arárọ̀mí. Pẹ̀lú ìgbà tó ń sọ di Arárọ̀mí yẹn, kò múlẹ̀ dáadáa. So Èbúté Parẹ́ yẹn, ó ti wọ̀ wọ́n lára, Èbúté Parẹ́rẹ́ ó ti wọ̀ wọ́n lára, lọ́ fi jẹ́ ìhà tó sì jẹ́ sọ di Èbúté Parẹ́.
Èbúté Parẹ́ ni títí di ìsìn, Èbúté Parẹ́ lẹ́yìn.
Yes. Arárọ̀mí yẹn kò múlẹ̀.
Ó dáa, ọ̀pọ̀lọpọ̀ ẹja tí wọ́n ń kó lọ sí gbogbo àgbáyé, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá láti ibikíbi láti wá rẹja. Ǹjẹ́ tẹ́yìn bá wá rẹja gbà míì, tẹ́yìn wọ́n fi lọ rẹja lọ́wọ́ òkú, bó lè yóò ṣe wá mọ̀?
It's okay. Tó bá fẹ́ rẹja, o lè débì yìí, o lè pe ìyàwó mi àbí kí n pe ìyàwó mi fún ẹ, ó yá lọ báyìí ní lọ ra ẹja. Á ra ẹja tó bá fẹ́ rà, ó bá tó sí mílíọ̀nù náírà, á rà á, Dẹ̀ kó fún yín, wàá dẹ̀ lọ.
Ntọ́ bá rà yẹn lọ rìjìnà ló súwọ̀, kì í ṣètò kúnnù.
Kì í ṣètò kú o, á gbé.
Ṣáwọn òkú yẹn àmọ́ complain páwọn èèyàn patronize àwọn bá wọn rà?
Irọ́ o, wọn ò complain.
Ṣé ọ̀rọ̀ tí wà látàyè báyìí àbọ̀ ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀?
Ah, orí wàhálà látàyè báyìí, èyí máa gbà tí mákẹ́tì dẹ̀ tó wá, àwọn náà tó wá ń yọjú.
Wọ́n tó ń yọjú sí i.
Sọ pé bọ̀dì ló máa ń àwọn onímọ̀ anybody sí sọ̀tọ̀.
Torí a ti sọ pé a ṣàfihàn rẹ̀ fún gbogbo àwọn èèyàn kó lè bá yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé kọ́mọ́ dàbí pé ìròyìn tá a gbé kì í ṣòròyìn tó rí, kì í ṣòròyìn fẹ́ẹ̀kì. Torí ẹ̀ la ṣe wá sí ọ̀dọ̀ baálẹ̀ ìlú Èbúté Párẹ́ nípínlẹ̀ Ondo ń bí. Torí gbà tá a ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan, ẹni yẹn ṣàlàyé fún wa, ó ní ó máa ń ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀ dáadáa. Èmi sì mọ̀ pé kì í ṣe bí nìkan ní ti ń ṣẹlẹ̀, ó kàn lè jẹ́ wípé ariwo ti bíbá ilẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mú bọnu ni ó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ọjà.
Tí o bá dẹ̀ mí ní pé mò ń parọ́, tó bá di ìrọ̀lẹ́ lóru, màá ní kó wá pẹ̀lú aṣọ funfun kó fi borí kó wá.
Àbí bó òun wá sí wá sọ fún borí?
A fi borí báyìí, tó bá fi borí.
Ó ní màá wá wá.
Wàá wá sọ̀rọ̀, wàá mú ọ lọ síbẹ̀.
Ẹ mú mi lọ ọbẹ̀. Ẹ̀yin ewé ló aṣọ wọlé yẹn wà wọ. Ẹ̀yin lẹ́ lo aṣọ yẹn ọ̀pẹ́ jíjẹ, ẹ̀yin ju èmi lọ.
No, èmi náà mọ bí ẹ.
Ara no, èmi ò ní ìdí ẹ̀yin ju èmi lọ.
Ṣe bẹ́ẹ̀ yín fẹ́ ìdí ayé?
Rárá, no, ẹ̀yin ju èmi Ara mi ò rí ìdí ayé o, ayé mi ò tó ọ́ rí ìdí o.
Ẹ fẹ́ rí ìdí ayé mi. Ayé mi máa ń rí
Mi ò tó ọ́ rí ìdí o, mo fẹ́ rí ayé o.
Wàá wọ aṣọ tó bá ti wọ aṣọ wáyé fífún àbí ẹ̀yìn fífún, ẹgbẹ́ ẹmọ dáná, ẹ ṣe gbogbo ẹ lọ síbẹ̀, ẹ bá lọ síbẹ̀, ẹ rí nǹkan.
Tó bá ti di ìrọ̀lẹ́ ní ìrọ̀lẹ́.
Ní ìrọ̀lẹ́ lóru.
Lóru.
Tẹ bá lọ, ẹgbẹ́ ẹmọ àti obì.
Èyí gbé ọtí àti obì lọ́wọ́.
Ẹ lọ, ẹ sá sí ilẹ̀. Tẹ bá ti sá sí ilẹ̀, nǹkan tẹ bá rí, ẹ má sọ fún mi o.
Ẹ̀yin lẹ́ lọ ẹ onídìí ẹ̀ kọ́ mọ̀.
Ẹ má lè sọ fún ọmọ yín, ẹ má nǹkan tẹ bá ti rí ẹ má sọ ń bẹ̀ fún ọmọ yín.
Ọmọ ìlú ilẹ̀
Ẹ má sọ fún anybody. Ẹ rọra wẹ ojú yín, ẹ fẹ́ mọ, ẹ fi bọ ojú. Tẹ bá ti bọ ojú, ẹ má lọ nìyẹn. Ẹ tẹ bá ti sọ, kò dáa o.
Bàbá, ó múnú mi dùn, ó dẹ̀ fọkàn mi balẹ̀ wípé lóòótọ́ ni àwọn ìṣẹ̀ṣe ń bẹ nílẹ̀ káàró òjòrè. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì bá gbọ́, wọn á ní irọ́ nẹ̀pa.
Tẹ bá ti ní pé irọ́, tẹ bá ti sọ pé irọ́, ẹ máa bọ̀ kájọ lọ síbẹ̀.
Kájọ lọ síbẹ̀.
Kájọ lọ síbẹ̀. Kémi nìkan máa lọ, kí wọ́n nìkan máa lọ, kí wọ́n dìwájú, kí n tẹ̀lé ẹ, kájọ débẹ̀. Tó bá jẹ́ bàbá tiẹ̀ gogogogogogo ló fẹ́ rí nbẹ̀ náà, wàá rí. Yes, I'm saying this.
Bíi ti báwo? Ẹ sọ̀rọ̀ ẹ kó clear.
Náà ni wọ́n sọ yìí. Sọ ìgbà tẹ́ bá débẹ̀, tẹ́ bá ti ń lọ, tẹ́ bá ti ń gbàdúrà, tẹ́ bá ń gbàdúrà, bàbá yín lè yọ. Ẹ ò ní mọ̀ pé bàbá yín. Yes, á lè yọ sí i jáde pẹ̀lú tó lè mọ̀ pé bàbá ẹ̀, wàá dẹ̀ sá. Ò ní mọ̀ pé bàbá ẹ̀.
A jẹ́ wípé ẹnìkan tó wá sọ kinní kan fún wa, wọ́n ní ká lè bá mọ̀ pé ọ̀rọ̀ yìí confam. Wọ́n ní ìgbà míì á máa ṣẹlẹ̀, wọ́n ní tí èèyàn bá ti ní òkú lọ́rùn dáadáa tó ti kú, wọ́n ní tẹ̀yìn bá wa parẹ́, ó ṣeé ṣe kéèyàn bá pàdé.
Ọ̀nà ni mo ń sọ yìí, tó bá ti wá, tó bá ti débẹ̀, tó bá ti ṣe bá ṣe ń ṣe yẹn, tó bá ti gbàdúrà dáadáa, bàbá ẹ lè yọjú, ó lè wá sọ fún bẹ̀tẹ̀ ò ní mọ̀ pé bàbá ẹ̀, bẹ̀tẹ̀ ó mọ̀ ẹ́, á mọ̀ yín.
Kò lè yọ lé lọ ọ̀gì ẹ̀ kéèyàn bí.
Irọ́ o, kò jẹ́ sí. Á dẹ̀ lọ bá a lójú ẹ̀, á lọ.
Ṣé ó ti ṣẹlẹ̀ tẹ́ ẹ ti rí rí? Bó lè ṣẹlẹ̀?
So tó bá ti ń gbàdúrà, tó bá ti ṣe, tó bá ti dé, tó bá ti dé ọ̀dọ̀ yín, tó bá ti débẹ̀, ọkọ̀ wákàtí fìfì, òtútù kan máa pa yín lára, wà ní òtútù. Tó bá ti pa yín, wà á ti mọ̀ pé nǹkan hápùn, pé nǹkan ti wà níbẹ̀.
Ẹ̀yin ti lọ wo bàbá yín bẹ̀rẹ̀? Abẹ́ ṣe ní bàbá láyé?
Mi ò ní mọ́.
Ṣé ẹ ti lọ wo bàbá yín bẹ̀rẹ̀?
Ìgbà kan, kì í ṣe pé mo lọ wo bàbá mi, màmá tó bí bàbá mi, a lọ síbẹ̀ lọ gbàdúrà, ó dẹ̀ gbàdúrà fún wa. Kò rí wa o, kò yọjú o, bẹ̀tà máa gbọ́ nǹkan lẹ́gbẹ̀gbẹ́ oko, ó lè jẹ́ ẹyẹ, ó lè jẹ́ ẹyẹ oko, a kà sọ, ó lè ká sọ̀rọ̀. Àwọn nìyẹn. Bẹ̀tẹ̀ ò gbọ́dọ̀ sọ pé fẹ́ rí kókó ojú ẹ̀, kò gbọ́dọ̀ sọ tẹ́lẹ̀ kó bá lè kó fẹ́ rójú ẹ̀, ojú ẹ̀ lè fọ́. Yes, ojú ẹ̀ fọ́.
Ó dáa, ó túmọ̀ sí wípé ní ìlú yìí ẹ ní ìṣẹ̀ṣe, ẹ ní ìṣẹ̀ṣe tiyín nílùú yìí tó dẹ̀ lágbára.
Bẹ́ẹ̀ni.
Òkú méjì ò gbọ́dọ̀ wọlé lẹ́ẹ̀kan ṣoṣo nílùú yìí.
Irọ́ o, a ò ní gbà.
Ẹ ní gbà nínú kan sìn kan lónìí, kan sìn kan lọ́la.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n baálẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí.
Baálẹ̀ á mọ̀ sí, ilé baálẹ̀ ni wọ́n máa wà.
Wọ́n gbókùú wá.
Tí wọ́n bá ti gbòkú wọn dé, wọ́n gbé síbẹ̀, wà wá lé baálẹ̀. Baálẹ̀ nǹkan bá baálẹ̀ fẹ́ ṣe o. Baálẹ̀ wọ́n á rẹ́ mu ẹmu ẹ̀, wàá dá sí i, wàá gbàdúrà fún wa, wàá pe ìyá wọ̀nyẹn, wàá ní pé kó jọ kó tọ́jú àwọn ọmọ wọ̀nyí, má jẹ́ kí nǹkan ṣe wá o. Wàá bu ẹmu yẹn fún pé kó mú un.
Fún òkú yẹn.
Yes.
Ẹ lọ síbi tó kù yẹn wà.
No, tọwọ́ ibi ẹ máa bọ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ jókòó bàbá, níbo ni ẹbí tẹ̀ sọ níbo ni?
Ẹran náà yẹn, ibẹ̀ la máa ń dá sí.
Ókè, kì í ṣe pé wọ́n á gbókùú sẹ́nu ọ̀nà.
Irọ́ o, á da ẹmu ẹ̀ síbẹ̀ ó tún.
Yóò sọ pé kí bàbá wọn jọ tàbí kí ìyá wọn jọ kọ́ mọ́ gbàgbé wọn.
Yes, kó wá mú un bí yìí o, bí àwọn ará wọn yín ti máa ń mu, àwọn á mu. Sẹ́wọ̀n pé mo ní ibì kan síbẹ̀ yẹn, tẹ́ bá wo inú lè iná lè yẹn, àwọn òkú àgbààgbà yẹn wọ́n ti wá máa mú un bẹ̀.
Àbí ìbò?
Tẹ́ bá wọlé yẹn, ẹlẹ́gbẹ́ lè yẹn mo ṣe síbẹ̀.
Ẹ̀yin lè mọ̀mọ́ sí síbẹ̀ fúnra yín pé àwọn òkú yín tí ń bẹ lọ́run kan wá mọ́.
Kó wá mú un bẹ̀.
Kí wọ́n mọ́ mu wọn mu.
Mọ ẹmu.
Ọtí?
Ẹ tí ò gbọ́dọ̀ tán bẹ̀.
Sọ́tí ni àwọn òkú yín mọ́ mu lọ́run ni. Àwọn èèyàn gbé mú ẹ̀gẹ́ mú bí àwọn bíi wáìn.
Irọ́, ọtí yẹn wá mu sẹ́yìn tí ìgbà tí wòlíì kọ́ wá dé, wọ́n wá ní pé baálẹ̀, mo ní sá, ó ní kí ni mo ń ṣe ń bì? Mo ní mo ń ṣe nǹkan kan. Ah, ó ń dẹ̀ rí gbogbo àwọn àgbààgbà, ó ń dẹ̀ jókòó, ó ń jókòó sí ibẹ̀ yẹn. Ó ní mo mọ nǹkan tó ń ṣe. Ó ní dàgbọ́ wọn gbọ́, ó ní kí má jẹ́ kẹ́ mọ́ tó ń bẹ̀ yẹn, ó ní kí má jẹ́ kẹ́ mọ́ tó ń bẹ̀ yẹn. So ìgbà tí màá ní ọ̀rẹ́ wa kan tó tún wá, ó tún débẹ̀, ó ní baálẹ̀, ó ní tí bá fẹ́ ṣe nǹkan tó kí máa ṣe ń bì, ó láwọn àgbààgbà wà ń bì.
Bàbá, lọ́jọ́ tẹ wá jẹ baálẹ̀, àwọn nǹkan wo lẹ rí?
Ṣé ọjọ́ tí mo jẹ
Torí ẹ bá sọ fún pé ẹ rí nǹkan kan, ẹ parọ́ fún wa ni. Àwọn wo ló wá kí?
Mi ò lè sọ bẹ̀sà ni pé àwọn èèyàn wọ́n á wá, wọ́n á jókòó. Ẹ bèrè lọ́wọ́ ìyàwó mi, àdúrà pé kí ìyàwó mi fún wọn lóúnjẹ.
Kì í ṣèyàn gangan mò ń sọ. Níjọ́ tẹ jẹ baálẹ̀, àwọn wo ló wá kí?
Ṣé àwọn tó wá kí mi? Àwọn àgbààgbà.
Mo jẹ́rìí, wọ́n á wá.
Wọ́n wá, wọ́n á kí mi. Màá dẹ̀ gbé ọtí àti obì àti tó bá jẹ́ ₦20 ni màá gbé fún wọn.
Ṣùgbọ́n gbà táwọn ìgbà tẹ wá jẹ oyè, àwọn nǹkan wo lẹ ṣàkíyèsí?
Ìgbà tí mo jẹ oyè tán yẹn, ẹ má jẹ́ tàn yín, mo rí owó.
Mo jẹ́rìí yín.
Mo rí owó o tó.
Níbo lẹ ti rówó?
Tí bá ti dé Àkúrẹ́, wọ́n ní kó n fẹ́ gbaṣẹ́ lọ ṣáàmà, ó dẹ̀ máa fún mi. Kò ní tí ó bá jẹ́ ọ̀dọ̀ gọ́vnù, máa plan, máa ṣe, wọ́n dẹ̀ máa fún mi. Mo dẹ̀ ń ṣe.
Nke gẹ́gẹ́ bí baálẹ̀ lóye. Ṣùgbọ́n ní ìsìn ẹ wà rówó mọ́.
Kò tó sọ.
Kí ló tó dé?
Àwọn ẹ̀yìn sì ìgbà táwọn kan wọ́n bá mi jà gidi o, wọ́n bá mi jà pẹ̀tù, wọn ò lágbára àti pa mí.
Wọ́n fẹ́ pa yín ni.
Wọn ò lágbára. So mo mọ̀ pé Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn mi. Èmi náà mo tọ́ ń tra kí ságbára mi, agbára Ọlọ́run kò tó bẹ́ẹ̀ ni.
Kí wàá nìkan tẹ́ fi ń ṣe ọrọ̀ ajé nílùú yìí? Torí ìlú yìí mo rí pé mi ò rí kòkó, mi ò rò bí o. Kí lẹ fi ń ṣọrọ̀ ajé?
Yes, a máa ń pẹja. Bẹ́ẹ̀ sí àwọn ìyàwó mi báyìí, wọ́n máa ń pa ẹja àrọ̀, ìgbín, àwọn ẹja wọn. Àwọn kan wà, àwọn tó máa ń pa ẹran ìgbẹ́.
Ok, àwọn ẹranko wà ní igbó ń bíbá.
Ó wà o, ó wà dáadáa. Ìkan wà, a ní oko gàrí, ń ṣe gàrí. Ìkan wà kí ẹran bí àwọn àgbègbè ṣe wà yẹn, wọ́n lè wọ ìlú emergency.
Àwọn wo ni?
Ẹran.
Irọ́ ni o.
Ọlọ́run.
Irú àwọn ẹran wo?
Kìnìún.
Bàbá, kìnìún wọ́n wọ̀lú yìí?
Á wọ̀ ọ́.
Ẹ gbọ́ bàbá, èmi ò gbọ́ rí o, kìnìún wọ South West bí.
Á wọ ìlú, tó bá ti wọ̀ ìlú, àtúntò jáde ìgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ní kìnìún?
Yes.
Ẹ ti wá pa wọ́n?
Ẹ mọ̀ bí àwọn àgbà ṣe ṣe.
Láyé ìgbà yẹn lẹ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ní ìsìn, àwọn ẹran wo ní wọlé báyìí?
Kò tó sí, kò tó ju lágídò.
Ọ̀bọ.
Monkey, yes.
Ok, ọ̀bọ máa ń wọ̀lú yìí. Àlepa ọmọ ń wọ̀lú yìí torí pé ó súnmọ́dò. Mọ̀ tẹ́ bá wà wò bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan tó wá yà mí lẹ́nu, ṣé ẹrù òkè ń báyìí nígbà mí ni?
Ṣé mo ṣe wà yìí? Kí ló máa ń bà mí lẹ́rù? Mi jẹ́ ọkùnrin, kò sí nǹkan tó lè bà mí lẹ́rù.
Ẹ tún wá kó ifá lọ́wọ́.
Yeah, kò sí nǹkan tó máa ń bà mí lẹ́rù.
Kí ló bí ifá lọ́dọ̀ yìí?
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń sọ.
Gbèsà kì í bà mí lẹ́rù.
Mọ̀ kí ló bí Ifá?
Ta ló bí Ifá?
Kí ló wọ́n bí sínú ẹ̀sìn Ifá ni?
Kì í ṣe pé wọ́n bí mi sínú ẹ̀. Bẹ̀tì ìgbà tí mo ti jọ̀n, mo ní ẹ̀tọ́ àti ní Ifá. Mo fi ń tọ́jú àwọn ọmọ àbí ìyàwó àbí ara mi.
Ó lẹ fi lọ gbà fá. Kì í ṣe pé ẹ̀fífá yẹn fi ṣiṣẹ́ fún yàn.
Irọ́ o, mo fi ṣiṣẹ́ fún mi, mo fi tọ́jú ilé ni.
Mo kè ìtọ́jú ilé lọ́wọ́ fún un. Mo kí gbogbo wa o. Ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí mi léèrè nípa èbúté Párẹ́, ọ̀rọ̀ ilẹ̀ ti gbọ́ lẹ́nu baálẹ̀ ìlú Párẹ́ o, wípé lóòótọ́ ọkọ̀ ìlú la wá báyìí o, pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ wípé wọ́n wá máa ń nájà, ó ti yé yín, ó máa ń ṣẹlẹ̀ ní ìlú àwọn lóru ni o. Wọ́n ní ẹgbà kan nájà yẹn lóru mọ́.
Àgbà ìdí tí ẹ̀ tá a fi gbà pé kí wọ́n máa ná ọjà lóru nìyẹn. A gbà fún wọn kẹ́bọ̀dì máa nájà lóru. So ọgọ́ tì náà àwọn míì ti máa ń wá lóru o. Wọ́n wá lóru, wọ́n wọ mọ́tò, bóyá mọ́tò tí wọ́n wọ̀ wọ́n wá. Pẹ̀lú a sọ fún bọ̀dì pé kó má nájà lóru.
Wọ́n ti nájà ìka tó bí yín.
Ṣé lóru? Àárọ̀.
Ọdún wo lẹ bẹ̀rẹ̀ ọjà Èbúté Párẹ́?
A bẹ̀rẹ̀ ọjà Èbúté Párẹ́ 1996.
Ẹ ti wà lórí baálẹ̀ gbà náà.
Aha, tipẹ́tipẹ́.
Ẹ ti bẹ̀rẹ̀. Ok. Ẹ mọ̀ mọ̀ ṣe.
Àmín.
Yóò mọ̀ dùn mọ́ yín.
Àmín.
Yóò mọ̀ kúrò máwọn ọ̀tá yín láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà o. Ìlú ọmọ yóò mọ̀ dá sí ni o. Kò ní lu ẹ̀yin o. Ìlú ọmọ bá àwọn ìlú yòókù yóò mọ̀ bá pé láṣẹ Èdùmàrè. Nǹkan tẹ́ ẹ nílò nílùú yìí, Ọlọ́run bó fi lé lọ́wọ́. Èmi ọmọ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀. Tèmi bá dé ẹyọ kan, tèmi bá fẹ́ dá ọkọ̀ nǹkan, tèmi sọ pé mo lè tọrọ fún ìlú yìí ni wípé kán fún ìlú yìí níná, tèmi lè tọrọ mi. Ṣùgbọ́n nǹkan tí ẹ tó lè di ìfẹ́.
Àánú díẹ̀ o.
Ẹ tó lè di yunifásitì.
Sẹ́yìn wọ́n ti plan ẹgbà kan, but wọ́n dẹ̀ sọ wa ìgbà tó pẹ́ wọ́n tún.
Bóyá ẹ fi ẹsẹ̀ sí dáadáa tàbí kẹ́ ẹ ṣe lọ́mọ lókè.
Àmì ọmọ.
Tẹ́ bá ti lọ́mọ lókè yóò rọrùn. Yóò rọrùn tẹ́ bá ti lọ́mọ ní ètò òṣèlú lókè, ó ṣeé ṣe kán gbé wá. Tó bá sì gbé wá, ìlú yóò tó kún sí, yóò tó jẹ́ káwọn èèyàn pọ̀ sí.
Ìwúndò kan ní àná níwájú ẹ̀ Jésù, ọ̀dọ̀ kan wá bá mi, ó ní wọ́n fẹ́ gba nọ́mbà ọmọ mi. Wọ́n ní pé nọ́mbà ọmọ mi, mo ní tìlẹ̀ bá wọn, mo ní màá sìn díẹ̀. So kí ló ṣẹlẹ̀? Wọ́n á sọ. Ìgbà tó sọ sáà mo pé sókè. Mo wá sọ, mo ní àwa náà ń wá ọ̀nà nípa skul yìí. Mo pé màá pe àwọn, pé màá pe ọmọ mi kan tó bá lè try, tí àwọn ọ́fíìsà yẹn tó lè try, kí wọ́n bá lè gbé wa, àwa náà máa lọ́wọ́ sí i.
Ìgbà tí ọkọ̀ mi tiẹ̀ balẹ̀ yìí tẹ ní falẹ̀ tẹ tó ń pe Jésù. Níwájú Jésù, ẹ sì ní fánú ilé. Ṣé mẹ́ta lẹ́ ń ṣe ni? Tẹ bá wò ó, ṣọ́dá kéèyàn mọ̀ sí mẹ́ẹ̀ta.
It's okay. Ṣé rí Ọlọ́run wà. Ṣe pé Ọlọ́run wà. Ọlọ́run ò against
Ọlọ́run ṣe kí ni?
Kò against
Ìṣẹ̀ṣe.
Ọlọ́run against ìgbà tí ò fi pa èèyàn. Ló jẹ́ pé àtúnṣe sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè sick. Ẹ lè ní pé ẹ lọ pé baálẹ̀ tẹ́lómi máa wá pẹ́ lọ pé baálẹ̀ wá o, ẹlòmíì kan wọ́n máa gbé wá síbí, màá dẹ̀ gbé jáde, màá dẹ̀ gbàdúrà fún un. Tó nù.
Àrẹ ó dẹ̀ yá.
Àyà àyà.
Ẹ wo, a sì tún mú àwọn ìròyìn nípa àwọn ìlú kọ̀ọ̀kan wá sí ojú wòran yín. Ti Párẹ́, Èbúté Párẹ́ láti wà láti bí ọ̀sẹ̀ bíi 3 sí 4 báyìí tá a ti kò sí. A sì ti gbìyànjú láti dé ọ̀dọ̀ baálẹ̀ Èbúté Párẹ́, ọ̀dọ̀ wọn náà la dé yìí.
Ògúndèjì.
Bẹ́ẹ̀ ni, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́, àwa náà dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ mọ̀ mọ̀ ṣe láṣẹ Èdùmàrè. Ibikíbi tó lúkálùkù bá wà, a wà ní Èbúté Párẹ́. Èbúté Párẹ́ yìí, ẹni tí wọ́n bá débẹ̀ ló lè ròyìn. Ìròyìn lẹ ti gbọ́ yẹn. Jọ pé jọ́ kẹsàn-án jọ́ kẹsàn-án ni ọjà yìí, ó tún di Wednesday tí ń bọ̀ báyìí. Oníbẹ̀ ṣe ń tò, inú mi dùn. A mọ̀ mọ̀ ṣe o, ẹ̀yin ará Párẹ́, ẹ̀yin náà mọ̀ mọ̀ ṣe o. Akọ́láwọlé Aláwòdé lórúkọ mi.
Renix Reshape Limited, ilé-iṣẹ́ tí ń ṣe tegbótegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣé wá rí òògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí, +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.